Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọ orí ètò, ẹ bá wa pín ètò yìí, kẹ́ bá wa tag àwọn méjì tí a fi orúkọ wọn síbẹ̀ yẹn. Ẹ bá wa tag Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Ìgbòho tó bá possible. Ẹ bá wa tag àwọn méjì yẹn. Fídíò kan ni wọ́n send sí mi tí Omíyalé ṣe. Nǹkan kan ò yé mi. Àwọn kan ń jáde like ìjà ti parí, kò síjà mọ́, kò síjà láàrin Sunday Igboho àti ààrẹ mọ́, but yet àwọn ọmọ Sunday Igboho wọ́n sì wá ń ṣe show tán dẹ̀ fi ń yẹ̀yẹ́ ààrẹ. Same thing, àwọn èèyàn kan sì ń send message sí mi, wọ́n sì ń send àwọn èèyàn sí mi wípé ẹ bá wa bọ́ ọmọ Bàtálá sọ̀rọ̀ kó má dá aṣẹ́wó Ajégúnlẹ̀ lóhùn. Èmi ti like èmi believe pé kò yẹ kí n dágẹ̀ yẹn lóhùn, but ṣe rí ọ̀rọ̀ yìí ọtí àwọn Yorùbá Nation tí wọn ò bá dákẹ́ àti sọ pé àwọn fẹ́ máa yẹ̀yẹ́ àwọn olórí ilẹ̀ Yorùbá, because either you like it or not, olórí ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò rán èmi ń ṣẹ́ o, kò yé yín, kò rán mi ń ṣẹ́, but bí ọ̀rọ̀ bá ṣe yẹ kó rí, bí ó bá ṣe yẹ kí a sọ̀rọ̀ lórí nǹkan tó ń go on yìí, bẹ́ẹ̀ la ṣe máa sọ. Kò dẹ̀ sí anybody tó lè stop anybody lórí Facebook yìí. Anybody that knows how to bully, you will bully and you will get tired. Kò yé yín? So mo rí show tí Omíyalé ṣe tí wọ́n ní ó ń tú àṣírí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó sọ̀rọ̀ pẹ́rẹ́, ó ṣáà sọ̀rọ̀ ṣáà. Mò ń bọ̀, ẹ má bínú o, mò ń try láti share náà bí báyìí ni. Ẹ jẹ́ kí n sáré share. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa máa share. Èmi sì wà lórí ọ̀rọ̀ tí mò ń sọ that Sunday Igboho kò ní right láti máa play on the intelligence of Nigerians, of Yoruba people. Kò ní right láti máa play on their intelligence. Sunday Igboho ò dẹ̀ kì í ṣe èèyàn tó máa fún Yorùbá ní Yorùbá nation, because number one, Sunday Igboho ò ní capacity yẹn láti ṣe nǹkan yẹn. Number two, Yorùbá nation ò sá lọ síbi kankan. Yorùbá nation is there. The six states in that western region, òun ni Yorùbá nation. Sunday Igboho kò kì í ṣe òun. Tẹ́ bá ń sọ fún somebody like me pé Sunday Igboho fẹ́ fún wa ní Yorùbá nation, ẹ insult somebody like us ni, ẹ insult àwọn tó ní ọpọlọ ni. Kò yé yín? But ẹ má yẹ ká go that insultive route. Ẹ jẹ́ ká listen sí fídíò tí guy yìí ṣe, ká wá wò ó wípé ṣé ọpọlọ wà ń bẹ̀ ni àbọ̀pọlọ ò sí ń bẹ̀. Kí ni ìdí tí Sunday Igboho ṣe wọlé tí all of a sudden everybody dẹ̀ kó ẹnu mọ́ Gani Adams? Wọ́n dẹ̀ ń bú Gani Adams, wọ́n dẹ̀ bí wọ́n ṣe ń bú yẹn, some of them are coming out to say ẹ a fẹ́ parí ìjà. But bí wọ́n ṣe sọ pé àwọn ń parí ìjà, ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ Sunday Igboho gan, Mr Wisdom, ìyẹn ń jáde láti wá máa bú Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dẹ̀ ń sọ pé wọ́n ń parí ìjà. Ẹ dẹ̀ ń sọ pé Kóìkí jáde láti wá sọ pé ẹ Sunday Igboho rán òun o láti wá sọ pé kọ́ má máa bú òun o. Meanwhile, after tí èmi fi ṣe show, after tí mo ṣe show, this guy Sunday Igboho came out lórí òun àti this lady tó wà ní Germany, wọ́n jọ wà lórí fídíò ni, tí Sunday Igboho ò dẹ̀ lè sọ pé ẹ̀yin èèyàn, ẹ yé bú Gani Adams, ẹ yé bú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. He didn't say so. But ìgbà tí ó fẹ́ sọ pé kán release Nnamdi Kanu, fúnra rẹ̀ ló jáde tó wá sọ pé release Nnamdi Kanu, but kò lè fúnra rẹ̀ sọ wípé ẹ stop àti máa bú Gani Adams o, ẹ stop àti máa fa wàhálà ńlẹ̀ Yorùbá o, ẹ stop àti máa pa ìtàn kítàn. Kò sọ yẹn. Ẹ ti rí i pé he is just a green snake under the green grass. Òun gangan ló rán àwọn people yẹn síta. Kò yé yín? Òun gangan, òun ló rán àwọn people yẹn síta. So let me go for the video, ká bẹ̀rẹ̀ sí ní gbọ́. Mo ń bọ̀ o. Wait a minute, ẹ̀yin èèyàn. Got it. Ẹ má bínú, ẹ kàn fún mi ní, yeah.
Kábíyèsí.
Ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ mo wá kí gbogbo ọmọ Ìbàdàn pátápátá lé.
Nǹkan yẹn ẹ kò bọ̀ tẹ́ máa gbọ́.
Lédè ìpapòdà ìwàjà kábíyèsí ọba Dr. Mahmood Ìṣọ̀lá Ọlálékan Balógun CFR.
Mi ò mọ wáyé tó ṣe echo.
Olúbàdàn Ìbàdàn náà wàjà níbi ọjọ́ bíi 2 sẹ́yìn. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, àní mọ ikú bàbá yìí, àní mọ ṣàìdá. Mo sì kí ọba tuntun.
Kí ọba tuntun.
Bàbá wa.
Bàbá wa.
Ọba Owólabí Ọlákùlẹ́yìn, Olúbàdàn tuntun, lágbára lọ́wọ́ Ọlọ́run tá a máa gbadélé lórí ní kò pẹ́ kò pẹ́.
Ọba
Mo kí yín o, ìgbà yín á tù wá lára ilẹ̀ Ìbàdàn.
Ilẹ̀ Ìbàdàn.
Mo kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá. Mo kó lóye Sunday Adisa wa tí ẹ mọ àkókò gàgàrà tó gorí àpáta lọ rí ilé jẹ́jẹ́, ojú tó lé ojú tó ko. Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò.
Ẹ yẹ ká gbé síwájú ẹjọ́.
Wípé ẹ kú fọmọnìyàn ṣe. Kàkà fún ìdí kan àbí kejì.
Àbí kejì.
Torí pé àgbàlagbà Ààrẹ Ọ̀nà Kakanfò ti sún yangamádìí.
Àgbàlagbà Yangamádìí.
Ó sì di dáadáa láwàdà jẹ.
Láwàdà jẹ.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Abdulganiyu Adams ọmọ Tápà.
Adams ọmọ Tápà.
Ó wọ̀run sọ̀sọ̀sọ̀ bí ẹni tí ò ní kú mọ́.
Bí ẹni tí ò ní kú mọ́.
Ó sọlé ayé dà wá lọ.
Sọlé ayé dà wá lọ.
Ó jẹyè kóyè.
Ó jẹyè kóyè.
Ó wá ń pàtàkì tàn.
Ó wá ń pàtàkì tàn.
Gani Adams.
Gani Adams.
Tí èyí ṣèràn Yorùbá.
Tí èyí ṣèràn Yorùbá.
Gẹ́gẹ́ bí bàbá mi.
Gẹ́gẹ́ bí bàbá mi.
Ẹ̀gbọ́n mi, ọ̀nkù mi ṣe sọ.
Ọ̀nkù mi ṣe sọ.
Ààrẹ òpìtàn lẹ̀ Ìbàdàn, bàbá yìí kan ṣàdédé Ìtàn tó bá pa confirm ni.
pìtàn.
Ọ̀rọ̀ tó bá sọ kò lẹ́jà bákan tó ẹ lọ rèé yẹ̀ wò.
Rèé yẹ̀ wò.
Àwọn ń parọ́
Ẹ lọ yẹ̀ wò náà.
Ẹ lọ yẹ̀ wò náà.
Gani ò fi bì kankan tán Yorùbá.
Gani ò fi bì kankan tán mọ̀ràn Yorùbá.
Ó fi bì kankan jẹ́ Yorùbá. Wọ́n jẹ́ wọ́n tọ̀ ọ́ ní Gani Adams.
Yorùbá Gani Adams.
Akí ẹ̀yin tẹ́ wà lórí YouTube o, ẹjọ́ tí wọ́n bá yẹ kẹ́ wọlé síbí, ẹ lè join wa lórí YouTube. It's the same ọmọ Bàtálá Olóṣùmarè.
Ọmọ Ọmọ àrùn tánú ọgbọ́dọ̀ sí ọmọ àdábàlẹ̀ ọmọ àfòmọ́ òde ikú ti pa bàbá bàbá wà lájà ẹ náà máa wò, wọ́n máa wò ẹ̀yìn wọn nísìnyí, wọ́n máa wò bí ìwọ Gani Adams bó o ṣe ń fi ipò tán fún ọ, bó o ṣe fi ń da ilẹ̀ Yorùbá láàmú.
Abukilicious. So
Nǹkan kan tí Gani wá kọ̀ tí ọmọ ní wípé kò sẹ́ni jóyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbèrú tí kú lé.
Ok, ó ní kò sí ẹni tó ń jẹ ààrẹ, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó ń kú dáadáa. Nǹkan tó ń tọ́ láti sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé àwọn people yìí, ṣé wọ́n fẹ́ kí Ìbà Gani Adams, the recent Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n fẹ́ kó kú ikú jálajàla ni? Ó mọ̀ ń sìn wípé kò sí ẹni tí ó ń jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń kú sílé. So tí wọ́n bá wá rí pé Gani Adams, ẹ má bínú tí bá ń pe Gani Adams, Gani Adams, orúkọ là ń pọ̀ baládé, because àwọn kan ti sọ wípé ẹ tẹ̀lé máa fi respect ṣe rí. Ẹ gbàgbé ọ̀rọ̀ respect ń sìn tí èyí tí mò ń ṣe yìí. If it's not respect enough, then I don't know what you people, your problems are. Ó lóun mọ̀, ó ní àwọn mọ̀ that kò síyàn tó ń jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń kú sílé, that is, tó ń kúkú tó dá òun ní ó mean in Yorùbá language. Ẹ jọ̀ọ́, ṣé àwọn fẹ́ kí Gani Adams kú sórí ìta ni? Gani Adams sọ fún wọn pé kò tí ì tó time tí òun máa jáde. Tí time àti jáde bá tó, òun, he himself will come out. So why are they forcing him to come out? Why tí wọ́n ṣe ń gbèrò pé kó kú ikú jálajàla? When I look at these people talking, something is telling me wípé ọ̀rọ̀ owó ó wà níbì kan. Ó wá lè má jẹ́ cash at hand, ó lè jẹ́ contract tí wọ́n gbé fún Ààrẹ Ọ̀nà Kakanfò, that security contract tí wọ́n gbé fún OPC yẹn ló ń bí Sunday Igboho àti àwọn kan nú. I am telling you how that thing could be. Kò yé yín? Kí ni reason tí Omíyalé ṣe máa jáde? Because number one, this same Omíyalé, ẹ rí i pé hustler ni. I'm not here to insult Omíyalé o, but ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ yẹn so that ó máa lè yé àwọn èèyàn. Hustler ní guy yìí. Mo rántí ngbà kan tí guy yìí jáde, ìgbà tó ṣì ń bá Sunday Igboho ṣe, Tó jáde, mo fẹ́ sọ pé òun ni tó wá bẹ̀rẹ̀ sí ní show gbogbo property Sunday Igboho, tó ní kán wo ká eléyìí o, 80 million ní, kán wo ká yìí o, 70 million ní. Ó ṣáà show gbogbo nǹkan yẹn. I also came out that time. I said, nǹkan tí guy yìí ń ṣe fún Sunday Igboho, ó fẹ́ fi pa Sunday Igboho lára ni, torí tí iṣu èèyàn bá ń tó bá ń like ripe, tó bá ń jiná, èèyàn máa ń fi ọwọ́ bò ni. That guy yóò kò need láti máa show gbogbo nǹkan tí Sunday Igboho ní. Kò right, kò yé yín? Ṣé gbogbo wealth Sunday Igboho nígbà yẹn lòun fi ń sìn pé ó yẹ kóun náà nírú ẹ̀ ni? So ó ti wá believe wípé tí wọ́n bá gbé contract fún Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó employ òun ni. Ṣé ó ń jà nítorí pé Ààrẹ Ọ̀nà Kakanfò employ ẹ̀, àbí Sunday Igboho ló ń send ẹ̀ síta pé kó wá sọ̀rọ̀ torí pé Sunday Igboho believe wípé security contract tí wọ́n gbé fún Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ káwọn jọ pín ni? Àbí Sunday Igboho tó ti lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Ìgbò, ó believe pé Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ nísìn tí wọ́n fẹ́ fún Sunday Igboho lówó, ó believe pé ó yẹ ká Ààrẹ Ọ̀nà Kakanfò bá òun bá àwọn people yẹn sọ̀rọ̀ ní PDP, kó bá àwọn PDP sọ̀rọ̀ so that wọ́n á lè release owó òun fún òun? Ṣé nǹkan tó ń go on nìyẹn? Because tí ẹ bá fi ojú sùnùkù wo nǹkan yìí, ẹ rí wípé kò yẹ kó sí ẹni ìjà láàrin àwọn méjèèjì yẹn. Kò yẹ kó sí ìjà. Ẹ̀yin tẹ́ ń sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń kú jàlàjàlà ni, now this man is telling you wípé òun fi ọgbọ́n ṣe nǹkan ni, òun ò kàn lè jáde. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò láyé ìgbà yẹn tó bá ń kú jàlàjàlà, why do you think wípé wọn ò lè kú jàlàjàlà ń sìn? Why do you think wípé ìsìn gan tó yẹ pé tí àwọn ọlọ́pàá bá mú, tí ìjọba bá ọwọ́ ìjọba bá bá wọ́n máa wọ́n tẹ̀lé shoot at sight? So why are you asking him to come out? Why are you asking him to come out? Ẹ̀yin lẹ́ni àwọn bàbá tí wọ́n ń pa, ẹ̀yin lẹ́ni àwọn ìyàwó tí wọ́n ń rape, ẹ̀yin lẹ́ni àwọn ìyá tí wọ́n fipá bá lò. Ẹ̀yin, the same ẹ̀yin ni ẹ̀ ń dúró de ẹni tí ẹ̀ ń sọ pé kò kí ń ṣe ọmọ Yorùbá, kì í ṣe Yorùbá. Ṣé ní gbogbo ọ̀rọ̀ èèyàn kan kò kí ń ṣe Yorùbá yẹn, ojójó kì í tì yẹn ni. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ọmọ Ìbàrìbá ni tó fi tẹ́yìn máa believe pé Yorùbá ni? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹ̀yin ará Ìbàrìbá àti ará Ọ̀yọ́, kò ń ṣe àwọn Ìbàdàn, kò kí ń ṣe àwọn Ìbàdàn, because Ìbàdàn, everybody wá tí wọ́n wá stay sí Ìbàdàn ni. Kò yé yín? Ẹ̀yin ọ̀rọ̀ Ọ̀yọ́ àti ọ̀rọ̀ ará Ìbàrìbá ni wọ́n ń pè ní Yorùbá. Kò yé yín? Gbogbo South West yẹn, tẹ́ bá fẹ́ gbọ́ ìtàn, torí ẹ kàn máa pa ìtàn òṣì ni, torí pé ẹ kàn ti wọ ilẹ̀, ẹ ti wọ ilẹ̀ onílẹ̀, ẹ ti wá kó wọn lẹ́rú, ẹ ti wá jà wọ́n lólè, ẹ ti ṣe jihadism, ẹ wá believe wípé ẹ kàn lè máa pa ìtàn játijàti. Ọ̀yọ́ yẹn, Ọ̀yọ́ tí ẹ̀yin ń claim wípé Àtìbà níyín, àtẹ̀kíní kan níyín, àwọn baba ńlá Gani Adams ló ní Ọ̀yọ́ yẹn. Are you people listening to me? Àwọn baba ńlá Gani Adams ló ní Ọ̀yọ́ yẹn. Ìgbà táwọn baba ńlá ti yín wá, àwọn Moorish slaves baba yín tí wọ́n wá, òun ni wọ́n lé everybody kúrò, tí everybody sá lọ. Gbogbo ìtàn òṣì pé wọ́n máa wá kó wọn ní Ẹ̀gbá, wọ́n á kó wọn lọ sọ́yọ́, wọ́n á kọ́kọ́ rape wọn ná kó tó fún fi. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ̀ ń sọ, ẹ ti mọ̀ pé ẹ ṣe ìbàjẹ́ ní ilẹ̀ tí wọ́n pè nílẹ̀ Yorùbá nísìn nígbà tẹ́ wọ̀lú ni. Ṣé Yorùbá yẹn yé yín? Ẹ stop àti máa pa ìtàn kítàn. Kò yé yín? A ti wọnú ara, ti fẹ́ra wa, but if you want to be talking wípé èèyàn kò kí ń ṣe Yorùbá, èèyàn kò kí ń ṣe Yorùbá, yes, ẹ right pé èèyàn kan ò kí ń ṣe Yorùbá. Gbogbo Ondo State yẹn à kí ń ṣe Yorùbá. Kò yé yín? Gbogbo Ogun State wọn kì í ṣe Yorùbá. Èkó wọn kì í ṣe Yorùbá. Ẹ̀yin ará Ọ̀yọ́ àti ará Ìbàrìbá ni wọ́n ń pè ní Yorùbá. Ẹ jẹ́ á máa gbọ́ lọ. O ò dẹ̀ lè sọ pé o ti mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń kú ikú ìyà ni, kí the latest Ààrẹ Ọ̀nà Kakanfò wá fẹ́ ré ẹ̀gún yẹn kúrò lórí Yorùbá tẹ́ ń pè Yorùbá ń sìn, tó fẹ́ ré ẹ̀gún yẹn, kẹ́yìn wá sọ pé ó di dandan, ó gbọ́dọ̀ continue ni.
Ó dàbí pé àsìkò ti tó tẹ máa padà sí Morocco tẹ ti wá. Àsìkò ti tó. Ẹ̀yin gangan ni Fúlàní tẹ́ bá mọ̀. Ẹ̀yin gangan ni Fúlàní.
Ikú ẹ̀sìn l'Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń kú. Bọ́ọ̀ bá mọ̀ tàn, jẹ́ ká ṣìwé ìtàn fún ẹ.
Not true.
Àbọ̀dọ̀ pé bọ́ ṣe ń gbọ̀pá òṣì, ọ̀pá ẹlẹ́sìn rìn tó ń gbé tó ń fi jalè kiri.
Èèyàn kan wá fẹ́ sọ wípé Sunday Igboho ò mọ̀ ń pa nǹkan tọmọ yìí ń ṣe.
Wọ́n bá jẹ́ kó ṣìwé ìtàn fún ọ.
Ó lè ní Sunday Igboho. Sunday Igboho knows.
Olórí ẹ̀ṣọ́ Aláàfin l'Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe olórí jagunjagun ilẹ̀ Yorùbá. Olórí ẹ̀ṣọ́ Aláàfin l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Torí wípé tentacles Aláàfin ó spread káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ má bínú, ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ má bínú, kíní pọ̀ lórí show wọn.
Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ńgbà náà. So àwọn ẹ̀ṣọ́ táláàfin fi káàkiri gbogbo ìlú níletò níletò, Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí wọn, èyí so lórí.
Ṣe rí èdè, ṣe rí that title Aláàfin, kò yé yín? Wọ́n ti ń jẹ kó tó di pé àwọn ìbàrìbá yìí wọ̀lú. Kò yé yín? That title Aláàfin, wọ́n ti ń jẹ kó tó di pé àwọn ìbàrìbá wọ̀lú. Ó dàbí nǹkan tí àwọn Christians àti Muslim ṣe nílẹ̀ Yorùbá ń sìn ni, tí wọ́n copy gbogbo àwọn history wa, tí wọ́n wá sọ di tiwọn, wọ́n wá ń sell ẹ̀ sí to us as if pé àwọn làwọn ní. It was the same thing that happened in Oyo, in Yorùbá land. The same thing tó happen nìyẹn. Anybody tó bá ń sọ pé Tápà ò kì í ṣe Yorùbá, orí ẹni yẹn ò pé. Anybody tó bá ń sọ pé Núpẹ́ ò kì í ṣe Yorùbá, orí ẹni yẹn ò pé. Yorùbá as in what they are calling us now ni mò ń sọ o. Yorùbá as in what they are calling us now. Sunday Igboho should stop acting like a green snake under the green grass. Ẹ̀yin tẹ́ ń support Sunday Igboho, ẹ stop àbòsí. Ẹ mọ̀ wípé Sunday Igboho ò lè fún anybody ní any Yorùbá nation. Ẹ mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò gangan ò lè fún anybody ní Yorùbá nation. Ẹ mọ̀ wípé ẹni tó lè fún wa ní autonomy ní orílẹ̀-èdè Yorùbá ní Western Region, òun ni bàbá Tinubu àti Shettima. Wọ́n dẹ̀ ti wà ń bẹ̀. Ẹ mọ̀ wípé wọ́n ti propose restructuring, wọ́n ti propose everything yìí pé wọ́n fẹ́ ṣe restructuring, kọ́kọ́ enact ẹ̀ into the law ni. So then why are you shouting Yorùbá nation? Why are you still shouting? Ẹ ti mọ̀ pé ó lè ní wọ́n. Nínú ọ̀rọ̀ ọmọ yìí, ẹ gbọ́ tó sọ wípé wọ́n máa gba restructuring, wípé wọ́n ti fẹ́ fi sínú òfin, wọ́n ti fẹ́ sọ di òfin. So tí àwọn bá mọ̀ yẹn, ẹ wá bá wọn bí wọ́n pé kí ni wọ́n wá ń pariwo fún, kí ni wọ́n ń sunkún fún, kí ni wọ́n ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò jáde fún, kí ni kó jáde fún, tí ò bá yẹ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Yíbò ni? Torí ṣe mọ̀ pé ó ti pẹ́ tẹ́mi ti máa ń pariwo Nwanyanwu, Nwanyanwu, Nwanyanwu. Ó ti pẹ́ tí mo ti sọ pé Nwanyanwu pẹ̀lú àwọn tí wọ́n ń sponsor pẹ̀lú ẹ̀bá. I think láti 2020 ni mo ti ń pariwo pé Nwanyanwu, wípé ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni. And the same Nwanyanwu now is coming out láti sọ pé àwọn Yíbò ò níbi kankan lọ, Igbo people are not going anywhere, that they kpai there in Yorùbá land. Ẹ jọ, àwọn tí wọ́n láwọn ń wá Yorùbá nation, Ìgbòho tó ń wá Ìgbòho nation yìí, kí ló dé tí wọn ò sọ̀rọ̀, tí wọ́n parí pé àwọn kan fẹ́ gba ìlú wọn o? Now ó ti wá wà obvious wípé àwọn kan ti ń sọ pé àwọn ò ní kúrò nílẹ̀ yín sẹ̀, àjọ nílẹ̀ yín ní sẹ̀. Ẹni kí ló dé tí wọ́n attack àwọn people yẹn? Kí ló dé tó ṣe wà hard fún àwọn Yorùbá láti lè attack àwọn Yíbò? Ẹ má dẹ̀ jẹ́ àgbàgbé dàtẹ̀ Lady K ti sọ nígbà kan rí wípé ìgbà tí wọ́n ń ṣe Yorùbá nation, tí wọ́n ń ṣe meeting, that they ask her to come and join meeting with Nnamdi Kanu, pé òun decline, òun refuse. Lọ́ọ̀yà Sunday Igboho náà dẹ̀ ti sọ wípé Sunday Igboho ṣe dáadáa pẹ̀lú àwọn Yíbò. Welcome, Mr. Bashorun Abana Nation. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá jẹ́ family Sunday Igboho, tẹ́ bá jẹ́ leader, àmì tẹ́ bá jẹ́ fan Sunday Igboho, ẹ má wọlé wọ bí o torí ẹ ní like nǹkan tí mo fẹ́ sọ, because I'm going to sojú abẹ níkò. You understand?
I am going to sọ ojú abẹ ní ìkó. Lọ́ọ̀yà Sunday Igboho, gbogbo àwọn videos, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ni máa gbé jáde to remind people who tán ti gbàgbé nǹkan tí ó ṣẹlẹ̀. Lọ́ọ̀yà Sunday Igboho jẹ́ ká mọ̀ pé Sunday Igboho ṣiṣẹ́ pẹ̀lú àwọn Yíbò. Kò yé yín? Gbogbo wọn lọ pa wọn ní gàngán, wọ́n ṣe kíní kan ní gàngán, ó wọnú igbó lọ, ó lọ ṣe kíní kan reserve. Tó bá yẹ pé tòótọ́ government soldiers àbí government officials ló tẹ̀lé Sunday Igboho wọnú igbó, ẹ jọ̀ọ́, kí ló dé tí wọ́n ṣe tún fẹ́ arrest Sunday Igboho? Ẹ jẹ́ ká bira wa. Ẹ mọ̀ pé gbogbo òṣì tó ṣe tó lòun wọ igbó lọ yẹn, ẹ rí i pé 419 ni, 419 ni. Ìgbà tí Sunday Igboho wọ inú igbó lọ, ó mọ bí táwọn Fúlàní yẹn wà, kò ṣe lọ pa wọ́n? Kò ṣe lọ pa wọ́n? Ẹ wá ní Sunday Igboho ń jà fún Yorùbá Nation. Ta ni Sunday Igboho? Capacity wo ló, irú agbára wo ni ó ní tí ẹ ṣe believe pé òun ló lè fúnyàn ní Yorùbá Nation? Ṣé ẹ rò pé wọ́n that Yorùbá Nation tẹ́yìn sọ yẹn, ẹ rò pé inú that is your family house tẹ́ fẹ́ tẹ̀ ń jà fún one room ni? Ṣe rò pé nǹkan tí wọ́n ń sọ nìyẹn? Ó lè ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń pariwo Yorùbá Nation, màá dẹ̀ máa tẹ̀ sí yín létí 1 million times. Ó lè lẹ́fẹ́ fi Yorùbá Nation jà. Ẹ gbọ́ nǹkan tí one of you tó sọ. Ó ní àwọn ra, was it 10 acres ló sọ àbí 20 acres? Àwọn ra acres yẹn, ó pọ̀ ṣábí 10 àbí 20, mi ò rántí. Ní Ìsẹ́yìn ni wọ́n lọ ra acres yẹn sí. Àwọn tí wọ́n dẹ̀ dá owó yẹn, àwọn ọmọ Ondo State wà ń bẹ̀, àwọn ọmọ Ogun State wà ń bẹ̀, àwọn ọmọ Ọ̀ṣun State wà ń bẹ̀, àwọn ọmọ other state tí ò kí ń ṣe, mi ò mọ bí tí Ìsẹ́yìn, I think Ìsẹ́yìn is in Ọ̀yọ́ àbí I think so, Ìsẹ́yìn is in Ọ̀yọ́ State. Ẹ wá lọ ra ilẹ̀ yẹn tó tóbi bẹ́ẹ̀ yẹn sí one state, one state kan lẹ lọ rà sí village èèyàn kan láàrin yín. Ẹ wá ní kò ń ṣe olè lẹ́ ń jà, olè lẹ́ ń jà. Tí ẹ bá fẹ́ wà, tẹ́ bá fẹ́ wà loyal síra yín àbí tẹ́ bá fẹ́ wà transparent sí everybody ni, ṣe rí ilẹ̀ 20 acres yẹn, ẹ máa ṣe ní maybe five five, four four acres. Ẹ máa ṣe ní four four acres sí every state ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá ni. Ẹ ní kó gbogbo 20 acres yẹn kẹ́ ló kó sí one place torí pé ẹ fẹ́ jalè ni. Ta ni ẹni tó wà ní àwọn ilẹ̀ yẹn sìn? Àwọn wo ni wọ́n ní ilẹ̀ yẹn? So when we tell you wípé olè ní Sunday Igboho, when we tell you wípé ẹ̀yin Yorùbá Nation olè ní yín, Igboho Nation olè ní yín, àwárí nǹkan tẹ̀ ń ṣe ni. Ẹ dẹ̀ ń fi ẹnu ara yín, ẹ fi ń tú àṣírí ara yín. Tó bá yá ń sìn, a mọ̀ pé yìí tá ti wá tú yìí, you will still come out and pé ẹ kàn sọ bẹ́ẹ̀ ni pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀. We know how you people roll. We know how you people roll. Sunday, ṣe àwọn pé nínú ṣọ́ọ̀tì mo kọ́kọ́ ṣe lọ́jọ́ yẹn, mo kàn dẹ̀ sọ wà ní wípé problem tí ẹ̀yin Ìgbòho Nation ní ni wípé àwọn Àmọ̀tẹ́kùn ń ka yín ní gbogbo òṣì tẹ̀ ń ṣe, wọ́n arrest yín ní gbogbo òṣì tẹ̀ ń ṣe. Gbogbo àwọn tó wá ń dárúkọ Sunday Igboho pé Sunday Igboho ni, àmì tí wọ́n mú, wọ́n ń porúkọ Sunday Igboho náà. A whole lot of them sọ pé Sunday Igboho ló rán wọn ṣàti. A whole lot of àwọn tí wọ́n mú táwọn Àmọ̀tẹ́kùn mú, wọ́n ń pe orúkọ Sunday Igboho. Why do you people not want to know if these people are saying the truth or they are lying? So tí Sunday Igboho bá ń rán àwọn ẹ̀kan lọ pààyàn, ẹ̀yin ò fẹ́ mọ̀, ẹ kàn ṣáà gba tiẹ̀ ní kò kàn yí tó bá pààyàn àbí kò pààyàn. Tí Sunday Igboho bá ń pààyàn, àwa fẹ́ mọ̀ bóyá ó ń pààyàn. Tó bá jẹ́ pé Sunday Igboho ló pa Chief Justice, tó bá jẹ́ pé Sunday Igboho ló pa Chief Justice, we want to know. The government should investigate it, because many people tí wọ́n kidnap, many people tó ń pààyàn, wọ́n ti ń porúkọ Sunday Igboho already. Ìgbà tí wọ́n pa man tó wá láti I mean, tó wá láti Germany, ẹ lọ wo story tí Sunday Igboho sọ, kẹ wo story tí bàbá arákùnrin tó kú yẹn, ẹ lọ wo story Tí wọ́n sọ, ẹ mọ̀ ní pé Sunday Igboho mọ̀ ń pa ikú tó pa bọ̀bọ̀ yẹn. Sunday Igboho jáde, ó wá pa irọ́ fún wa wípé àwọn Fúlàní lọ fi ẹran jẹ oko máa yẹn ni, pé máa yẹn wá bí wọ́n pé kí ló dé tẹ́ máa wá fi oko jẹ, fi ẹran jẹ oko òun, wípé bọ́n ṣe mú máa yẹn ni pé wọ́n ṣapa ni. Sunday Igboho describe how he kpai that man. Meanwhile, bàbá ọmọ ní ọmọ òun gbà tó gbin àgbàdo yẹn, pé àgbàdo yẹn ò hù dáadáa, kò hù to the taste tó yẹ kó tí kó bó ṣe yẹ kó hù, pé kò hù dáadáa, wípé ọmọ òun ló fún àwọn Fúlàní yẹn ní access wípé kí wọ́n jẹ àwọn àgbàdo yẹn because àgbàdo yẹn ò ṣeé tà. But ẹ̀yin Yorùbá Nation, ẹ ń sọ wípé ọ̀rọ̀ yẹn ò, a máa wá fídíò yẹn wá, a máa wá fídíò yẹn jáde, a máa compare and contrast the interviews the Baba gave and what Sunday Igboho told us. As if that was not enough, ìgbà tí ìyàwó olóògbé wá sórí show Awíkonko tó fẹ́ wá sọ̀rọ̀, Sunday Igboho gbé ta ló yẹ kó rí ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sunday Igboho gbé jáde kó attack nǹkan yẹn. Wọ́n kind of threaten Awikonko. Awikonko jáwọ́ lórí show yẹn ni. We want that show to come back. We want that woman to contact people again to come and tell us what she knows about Sunday Igboho. Sunday Igboho pẹ̀lú àwọn tí wọ́n pa máa yẹn. Tí Sunday Igboho bá ń pa àwọn èèyàn, tó bá ń pa àwọn tó níláárí ní ilẹ̀ Yorùbá, a fẹ́ kí wọ́n pa Sunday Igboho náà ni. Tí ó bá ń pa àwọn èèyàn, tó dẹ̀ wá máa gbéra ẹ̀ bíi pé òun ṣe kinní kan ju èèyàn kan lọ, òun so clean. No, we don't want such person. Tó bá jẹ́ mi náà ni mo pààyàn, kò yé yín, ẹ tú di mi síta. We want to know who this Sunday Igboho is. So ẹ má máa pa àwọn ìtàn wèrè. Tó bá dẹ̀ jẹ́ pé ààrẹ Lájí Abbas náà mọ̀ nípa tó ṣe ráwọn lẹ́gẹ́lẹ́gẹ́ kan destroy tọkàn máa ń pretend lórí Facebook yìí, ó ronú wọn ò dá o. Tó bá jẹ́ pé ààrẹ Lájí Abbas náà mọ something ìkà kan tí Sunday Igboho ti ṣe, bóyá ó ti ó ní nǹkan kan tí ó ń tún wà láti bò ní, you should come and tell us, because èmi ò fẹ́ understand reason tí ààrẹ Lájí Abbas kàn ṣe jáde tó kàn bẹ̀rẹ̀ ìtàn. I don't understand it. Mo dẹ̀ mọ̀ pé a whole lot of people go understand it. Kò yẹ yín, a whole lot of people understand. You see, for that aṣáwó Ajégúnlẹ̀ kó jáde fún mi, eh? Ẹ má jẹ́ ń sọ pé tí bàbá mi bá jí tó bá wá bẹ̀ mí, the person tó tẹ̀lé jí tó lè bẹ̀ mí tí mo lè gbà ní àbúrò mi tó kú. Gbogbo nǹkan tí mo mọ̀ lórí pa Sunday Igboho, I will bring it out here. I will bring it out here. Sunday Igboho kò kí ń ṣe èèyàn tí ó níláárí bí ẹ̀yin ṣe ń gbé. Sunday Igboho kì í ṣe èèyàn tó níláárí. Ẹ̀yin ti mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń kúkú jàlàjàlà ni. Ààrẹ Ọ̀nà Kakanfò eléyìí sọ pé láyé orí tòun ló ti máa end, wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá máa ń kú jàlàjàlà. Ó dẹ̀ ń fi ọgbọ́n ṣe. Ẹ̀yin wálé ẹ fẹ́ síwín. Ẹni ó gbọ́dọ̀ jáde ni, ẹni ọ̀lẹ ni, ẹ lọ́mọ núpẹ́ ni ẹni. Meanwhile, olórí burúkú bàbá ńlá bàbá yín, ẹ̀yin lẹ wá lé àwọn tó jẹ́ original owners of that place, tẹ̀lé wọn kúrò. Àbí ẹ gbóríkì yín ni? Aláàfin ò ládé, adé somebody else ni wọ́n gbé fún Aláàfin. Ẹ fẹ́ dọ̀tí Aláàfin ni? Tí ẹ bá mọ̀, ẹ fẹ́ dọ̀tí Aláàfin ni. Kò yé yín. Aláàfin will have a reason tó ṣe fún Ààrẹ Ọ̀nà Kakanfò ní oyè yẹn. Ó máa ní reason ẹ̀. Ẹ má dọ̀tí bàbá yẹn, jẹ́ kí bàbá yẹn rest in peace. Kò yẹ, torí ẹ máa dọ̀tí ẹ̀ gidi. A máa tú àwọn àṣírí kan, kò yé yín, tí gbogbo yín ẹ máa ṣépè fúnra yín ni, ẹ máa ṣépè fúnra yín ni. Tí a bá tú àwọn àṣírí kan fún yín, ẹ lè máa wò pé mi ò mọ̀ tán. Mo mọ̀ tán o, mo mọ ìtàn because mo bá àwọn àgbà gbé, mo bá àwọn àgbà gbé. So tó bá ti sọ fún yín pé ìjà ti parí, ẹ jẹ́ kó end pé ìjà ti parí. Kò yé yín? Ẹ jẹ́ kó end pé ìjà ti parí. The dirtiest person lórí pé wọ́n jàjàngbara tí ẹ̀ ń pariwo kiri yìí, Sunday Igboho ni. Is a very dirty guy, is criminally minded. Àwọn àgbààgbà Yorùbá, àwọn gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá tí wọ́n ò dẹ̀ fún ní contract security ilẹ̀ Yorùbá, wọ́n mọ nǹkan tó ń ṣe o, torí wọ́n mọ̀ pé olórí burúkú ni. Wọ́n mọ̀ wípé ó pẹ̀lú àwọn tí wọ́n pa Chief Justice.
Kò ń ṣe ẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò lèmi ti gbọ́. Mo ti gbọ́ tipẹ́, mo ti gbọ́ tipẹ́.
Adams lọ rèé kàwé ìtàn nígbà tí èyí tí ẹ ṣe Yorùbá, bó ló ṣe ní máa dorí ìtàn kodò? Ìwọ nìkan náà lọ fẹ́ jẹ Baṣọ̀run tó ń pe ìyàwó rẹ̀ ní Ayinba. Bọ́mọ ọ̀bá tiẹ̀ wá mọ̀ tàn, tèmi yóò gbọ́ àrọ́bá. Àrọ́bá sì rè wọ́n ní bàbá àtàn. Èwo wá lè wọ́n bá bẹ̀ Gani Adams tí bí mò ń lọ láàárọ̀ ikọ̀ yẹn.
Ẹ bi wá pé kí ló fàjà?
Ó sunwọ̀n.
Kí ni nǹkan tí ó fa ìjà?
Gani Adams. Ó ti kún láti bí ọjọ́ bíi mélòó kan tí mo kàn ń wò pé ẹ jẹ́ àfilẹ̀.
We don't know.
Ọbọ̀mọdé lọ́nà, ọba gbà lọ́nà. Ó ní ó fún ọlọ́gbọ́n. Ọmọ bọ́yá gbàlagbà yìí bọ́ yóò jókòó málàǹgbá dàgbà ni.
Who what do we have? Aláǹgbá yẹyẹ people.
Mo ti ní wípé àgbà Gani Adams.
This is a very good product.
Oh, ẹ má bínú o.
Don't miss out on it.
Ṣe mọ̀ orí kí ni mo ti ń ṣò ẹ̀ orí.
Kò fi bẹ́ẹ̀ kún tó. Ibi tá a gbé wọn sí, wọ́n bì lóò. Ibi àwa la gbé wọn sókè. Ibi tá gangan wà gangan ilẹ̀.
Ẹ jọ, bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, how old nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ oyè? Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, how old ní nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n fi arrest ẹ̀ ńgbà yẹn, tí wọ́n tì mọ́lé? How old was he? Mo sure pé ó sì ń wọ pátá rìn ni, ó sì ń gbà tọ̀tọ̀ rìn ni. Má bínú o, omíyalé omi ò ní problem pẹ̀lú ẹ o, but a whole lot of you, ẹ need education. Nígbà tí Gani Adams ń jà, kí ló fa ìjà tí Gani Adams ń jà? Ó ń jà ní wípé Yorùbá gbọ́dọ̀ kúrò nílẹ̀ Nàìjíríà ni. Ó ń jà ní pé pípa tí wọ́n pa Abíọ́lá yẹn, wípé kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, wípé pípa tí wọ́n pa Abíọ́lá yẹn pé kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Only the question should be, I don't destroy my show, abeg. What, don't distract me. Nǹkan tó gbé Gani Adams jáde ńgbà yẹn was Abiola's death. Ẹ jọ̀ọ́, níbo ni Gani Adams wà? Níbo ni Sunday Igboho wà ńgbà yẹn? Níbo ló wà? Níbo làwọn eléyìí wà? Because everybody ń sọ, everybody ti ń put like stereotyping Ìbàdàn people pé àwọn mọ̀ ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ dùn lẹ́nu wọn, ọmọ Ìbàdàn tí ò bá lọ́rọ̀ lẹ́nu, ọmọ àlè nìkan. Can you people just stop the fuckery? Can you people just stop that nonsense? Tíyàn bá fẹ́ jà, èèyàn á ní reason tíyàn fi ń jà. Kò yé yín? Kí ni reason tí àwọn eléyìí fi ń jà? Kí ni reason wọn? Kí ni reason tó fi ń jà? Ìwọ ló jáde, ó mọ̀ wípé gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti ń wà, wọ́n máa ń kú jàlajàla ni. Ìwọ wá ní kéèyàn kí the same Ààrẹ Ọ̀nà Kakanfò, the latest Ààrẹ Ọ̀nà Kakanfò, ó jáde kó lọ jà. Ṣé o fẹ́ kó kú jàlajàla ni? Ṣé wọ́n fẹ́ kó kú jàlajàla ni? Ìgbà tó jà fún Abẹ́lá the first time, ẹ jọ, àwọn wo ni wọ́n support ẹ̀? Bàbá Ọbásanjọ́ mà ló tì mọ́lé. Àwàfẹ́ ló Yorùbá ló tì mọ́lé. So who says pé tó bá jáde, àwàfẹ́ ló Yorùbá ò ní tún tì mọ́lé? Ṣẹ́dẹ̀ rí audio tẹ́ ń gbé jáde, tẹ́yìn capitalize lórí, tẹ́ ń sọ pé ẹ fẹ́ mọ ìgbà tó yí ó ṣẹlẹ̀ yẹn? Tí ẹ bá ti ń sọ pé iná 20 ọdún máa ń jó èèyàn ní ọwọ́, iná 20 ọdún tẹ́yìn sọ pé ó ń jó Gani Adams lọ́wọ́ yẹn, ó yẹ kí that same iná 20 ọdún kó jó Sunday Ìgbòho lọ́wọ́, because òun gan ó ti yẹ̀yẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, ó ti yẹ̀yẹ́ Ọọ̀ni of Ifẹ̀ dáadáa. Ó ti lóun máa dàbọn bo that same Tinubu tẹ̀yìn wá sọ pé ok, ẹ support bàbá wa ni, ó yẹ kó máa, ó yẹ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká support ẹni. Kí ló dé tí iyán 20 ọdún yẹn ẹ̀yin ò fẹ́ kó jó Sunday Ìgbòho lẹ́nu? Why? Why? So tí iná 20 ọdún bá ti ń jó Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ kí 20 times ẹ máa jó Sunday Ìgbòho ni. Contract Sunday Ìgbòho ń wá, Sunday Ìgbòho ò deserve ẹ̀. Àwọn àgbààgbà Yorùbá mọ̀ pé Sunday Ìgbòho ló pa Chief Justice. Wọ́n mọ̀ pé agbénipa ni Sunday Igboho. Wọ́n mọ̀ pé tí wọ́n bá fún Sunday Igboho ní that security contract, wọ́n mọ̀ pé anybody ò ní lè mí nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé Sunday Igboho á pàṣẹ fún ọba kó dìde pé òun fẹ́ jókòó. They know it. That's why they didn't give it to him. Àti pé kò ní intelligence láti ṣe things like that. Kò yé yín? Èyí tẹ́yìn ń compare pé ẹ ṣé tí Sunday Igboho tó bá ra mọ́tò, ṣé kò mọ bọ́n ṣe ń ṣe kinní kan ni? Ṣé kò mọ nǹkan kan? Everybody ló mọ̀ pé okay, tí n bá ra fóònù yìí ní ₦10, mo lè sọ pé okay, mo fẹ́ tà ní ₦30. Mo ti mọ iye tó máa sọ fún mi. That is the simplest business to do. Kò yé yín? That is the simplest business to do. So tá a bá ń sọ̀rọ̀ ọpọlọ, ẹ má máa fìyẹn máa calculate. Aṣẹ́wó Ajégúnlẹ̀, ó stupid gan, ó dumb gan. Mò ń dúró de orin yín tẹ́ fẹ́ ṣe o. Tẹ́ bá ṣe orin yẹn, ẹ I swear, èmi gan mo máa play. I will be playing it on my own platform. Ẹ dumb gan. Kò yé yín? Ẹ stupid gan. You don't even need to go to Nigeria to do the song. You can go to Ireland, wọ́n á ṣe orin yẹn fún ẹ. Àwọn tí Ireland yẹn, wọ́n ń ṣe yéye nu orin. Kò yé yín? So ẹ gbé gbogbo ẹnu yín sàn, ó lè níyín, ó lè níyín. Tíyan bá ti rí ọkùnrin méjì tí wọ́n tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, don't look back. Ọ̀rọ̀ owó ni. Ó wá lè jẹ́ cash at hand àbí cash on contract. Sunday Igboho, they are not going to give you any contract concerning the security of Nigeria, of Yoruba land, because gbogbo èèyàn mọ̀ pé olè ní ẹ́, ọmọ àlè ní ẹ́. Ìwọ gangan Sunday Igboho, Fúlàní ní ẹ́, Fúlàní òun ní ẹ́.
Tẹ́ ẹ bá sì wo àwọn bàbá wa, wọ́n ní kí ọmọ kékeré ní àwà ọgbọ́n tí ń bẹ lórí ẹ̀ àjò tàgbàlagbà lọ. Àgbàlagbà mi ò sì wà, ọgbọ́n tí ọmọ bẹ lórí rẹ̀ yóò máa ṣe déédéé tọmọ ọdún 2, ọmọ ọdún 3 ni, tí ò ní lọ́pọlọ kankan. Sọ̀rọ̀gùn òwò lẹ́ ń bọ́lóyè Sunday Ìgbòho ṣe ni.
Okay, Ayé Mafuge, my brother, I see you. No problem.
Lónìí tí ó bá sì wù mí kẹ́ ẹ dáhùn.
Hopefully, mo ń bọ̀ náà o. My brother, Ayé Mafuge. I hope it's not Sunday Igboho matter you want to discuss with me o. You should go to Ashawo Ajegunle, Yoruba Wuyi. Go and discuss with her that she should stop trying to act like she get craze for head. Do you understand? You don't, if not Sunday Igboho matter, not discuss am. Not discuss Sunday Igboho matter with me. I no wan hear. Àwọn olórí ibú, this Yoruba Igboho nation bastards. Àìpẹ́ yìí ni, kí lórúkọ ẹ̀, Ìjèlé tó jáde. Àìpẹ́ yìí ló jáde tó sọ pé they must arrest Sunday Igboho. Wípé tí gọ́ọ̀mẹ̀ntì ò bá arrest Sunday Igboho, òun máa lọ sí Germany, òun máa ensure wípé òun bá Sunday Igboho fa wàhálà. We did not hear pim from any of these idiots, their mouth. We didn't hear anything. Kí ló dé tí wọn ṣe kí n fẹ́ máa attack àwọn Ìgbò yẹn bí wọ́n ṣe ń attack àwọn Yorùbá ẹgbẹ́ wọn àtàwọn Fúlàní? Wọ́n mú woman kan ní àná lẹ́kìtì tó jí ọmọ méjì gbé. Ọmọ Yorùbá ni, ọmọ Èkìtì ní, obìnrin. Wọn ò ní pariwo yẹn síta. Àwọn Yíbò mú ọmọ wọn á gé lọ́yàn, wọn á gé lábẹ́. Ní ilẹ̀ Yorùbá, ẹ ní gbọ́ pím lẹ́nu ọmọ Yorùbá. Àwọn olórí ibú yìí, ìwọ kọ́ ni mò ń bá wí, omíyalé o. Mò ń analyse show ti ẹni, but ìwọ kọ́ ni mò ń sọ èyí sí. Mò ń sọ èyí tí mò ń sọ èyí sí gbogbo àwọn olórí burúkú Ìgbòho nation. Wọ́n dẹ̀ gbọ́ lẹ́nu ọmọ Yíbò yìí pé ọmọ Nnamdi Kanu ni mò ń sọ. Wọ́n gbọ́ lẹ́nu Nnamdi Kanu wípé tí ẹ bá fẹ́ gbé race kan wálẹ̀, tẹ bá fẹ́ gbé ẹ̀yà kan wálẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ láti orí ọba wọn. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ní Sunday Ìgbòho bú tó lòun máa dàbọn bo ọba. Olórí ibú ọmọ aṣẹ́wó Ajégúnlẹ̀ Yorùbá wo ìyẹn, ó ń sọ lánàá pé èmi bú ọ ni. Tán bá ní èèyàn jà fún àwọn ọba lórí ìkànnì Facebook yìí, èmi number one, èmi number one, mo máa ń jà fún wọn ni. Àfi ọba tó bá rí alálẹ̀ fín, àbí ọba tó bá ń sọ pé òun praise nǹkan ìṣẹ̀ṣe pẹ̀lú orúkọ òrìṣà àjèjì. Nnamdi Kanu ní ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọba wọn.
Ẹni tó bá rántí ìgbà tó ń bẹ̀rẹ̀ this Yorùbá Nation, àwọn ọba yẹn ni wọ́n ṣíjúlé. Bàbá Èkìtì ajáde aṣépè fún bàbá tó wàjà yìí, Aláàfin of Ọ̀yọ́ á ṣépè fún, á kì ìrandíran ẹ̀ fún, á kì ìrandíran Ọọ̀ni of Ifẹ̀ á bú, to the extent I was so angry tí mo jáde tí mo sọ̀rọ̀ sí Dára wípé kí ló dé tó ṣe máa ń bú ọba ìlú mi tí ò kí ń bú ọba Èkìtì? At least bẹ̀rẹ̀ ilé láti kó ẹ̀ṣọ́ ròde, bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọba ìlú ẹ̀ náà. I came out and did a show to her, for I mean for her. In Nnamdi Kanu, they have to bring down their obas. They have to bring down their elders. Elder, either you like it or not, òun l'Ààrẹ Ọ̀nà Kakanfò, elder ni. Kò sí bọ́n ṣe sọ pé wọ́n fẹ́ ṣe security summit, Yorùbá nation, Yorùbá, that is Western Union Summit for security, anything they want to do in the to concern Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò will be there. Ààrẹ Ọ̀nà Kakanfò will be there. Ó tún ní kí wọ́n pé wọ́n máa ensure pé àwọn gbé media wọn wálẹ̀. Gbogbo wa la fojú rí tí wọ́n mú media Tinubu, TVC, tí wọ́n jó palẹ̀, wọ́n jó, wọ́n jó, wọ́n jó gbogbo àwọn buses wa, wọ́n jó gbogbo Igbóṣeré, one of the oldest Yorùbá court, wọ́n jó wálẹ̀. Sunday Igboho is still doing with all these people. Wọ́n wá ní àwọn religious leader wọn kí wọ́n gbé wálẹ̀. Kí ni Sunday Igboho ṣe tán? Sunday Igboho bà ojú ìṣẹ̀ṣe jẹ́ fún ẹ̀yin apọ̀dà tí ẹ̀ ń tẹ̀lé. Ó bà ojú ìṣẹ̀ṣe jẹ́. Sunday Igboho ń sọ fún àwọn ọmọ Yorùbá pé ẹ nídìí láti gbé ìbọn, òun máa ṣe oògùn fún yín. Olórí burúkú ò dẹ̀ ní jack. Bóyá ni Sunday Igboho gan dá Fẹ́ńsìkì mọ̀, tó bá rí tí wọ́n bá kọ Fẹ́ńsìkì sí lára, kò lè dá mọ̀. Ó dẹ̀ ń sọ fún yín pé ẹ má lo ìbọn, ẹ gbọ́dọ̀ lo ìbọn. Ó ti mọ̀ pé tí ẹ bá lo ìbọn, ẹ máa pa àwọn ọmọ òun, because àwọn ọmọ ẹ̀ ń lo ìbọn. Àwọn ọmọ ẹ̀ tí ó inú àwọn tó jẹ́ ìmùlẹ̀, wọ́n ń jáde lọ jalè, wọ́n ń jáde lọ kidnap. Ó dẹ̀ ń sọ fún wọn wípé ẹ má lò bọn, òun máa ṣògùn fún yín. Kò dẹ̀ ní nǹkan kan, kò ní nǹkan kan. Ẹ wá ń sọ pé Sunday Igboho ẹni kí a máa rí àṣeyàn. Tẹ bá ń gbọ́ kìlà, Sunday Igboho ló ń jẹ́ bẹ́ẹ̀. Olórí ibú kan ni, ó lè ní, ó lè ní, kò yé yín, ó lè ní. Bóun yín kẹ́ pa àwọn ìtàn táwọn bàbá òṣì yín tí wọ́n kọ síta, tí wọ́n kàn fi ń deceive ara wọn. Àwọn tó mọ original ìtàn mọ original ìtàn. From oríkì yín, a máa mọ ibi tẹ́ ti wá. Ẹ ládé ọ̀n gbadé aládé tó ń gbélé yín lórí ni. Ọmọ tó tí bàbá tiẹ̀ dẹ̀ ní adé yẹn ti padà wá ń sìn, ó fẹ́ wá gbà kẹ́kọ̀ọ́ sì lọ, kẹ́kọ̀ọ́ sì lọ. Fúlàní lẹ́yìn náà, Fúlàní lẹ́yìn náà. Fúlàní ni Sunday Ìgbòho, Fúlàní ni Sunday Ìgbòho. Gbogbo ẹnu mi sọ, Fúlàní òun ni Sunday Ìgbòho. Una don buy market.
Lọ́tọ̀ yọ́bọ̀ Gani Adams, ìmọ̀ni tó ti rí gè tó fi kó kọ rẹ torí èsì ìran Yorùbá.
Kí there is nothing special. Yorùbá, Yorùbá Ìkejì ni wá àbí Ìkédù òun ni wá. Ẹ wo ẹ̀yin èèyàn, advert yẹn pọ̀. Lady K, ṣé ó broke ni? Advert yìí pọ̀. Ṣẹ́dẹ̀ rí ọmọ Lady K yẹn? Òun nìkan lèmi believe pé ó wà innocent láàrin gbogbo àwọn but kò yé yín, but it's just a pity pé ó wà gullible.
Pẹ̀lú gbogbo ọlá
Bí òun gan ṣe wà yẹn, Lady K, àwọn àṣírí kan nípa Sunday Igboho máa wà ní ọwọ́ ẹ̀, ó máa wà ní ọwọ́ ẹ̀. But I know the reason that she's doing what she's doing. You understand? I know the reason she's doing this, what he's doing.
Gbogbo òkìkí tọ́lọ́run fún, gbogbo iyì tọ́lọ́run fún tó gbé e lẹ̀ tí wọ́n ń jà fún ìran Yorùbá, Gani ń bolo wà.
Mo máa ń rí comment yín, so Àjàsà tẹ bá
Gbogbo ọ̀rọ̀ agitation ò sẹ̀yìn àwa.
Torí copyright ni.
Àádẹ́ sọ torí àrí ẹ̀ ń gbà ẹ̀.
Facebook, this is Facebook and YouTube. This is my original content. This is my original content. Please do not allow anybody to flag it or claim it. This is Omo Batala Oloshumare's content. Thank you.
Níjọ́ tí kábíyèsí rí Ọlọ́run nínú àpọ́nlé tó lóye Sunday Ìgbòho ṣá fún ẹ.
Ní ọjọ́ tí olóyè Sunday Igboho sáfẹ́ wá kí ọ láàfin rẹ mi tó fi ṣààfin lẹ́kọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín o.
Àkọ́kọ́ tí DSS àtàwọn sójà tí ẹ kọ́kọ́ fẹ́ gbé olóyè Sunday Igboho ní kété tá a kọjá Gúrú Màrájì ńbàdàn. Àbó ti gbàgbé, ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́, wọ́n fẹsẹ̀ méjèèjì èyí jọra wọn.
Tẹ bá máa watch guy yìí, ẹ tẹ bá máa watch guy yìí, some people tó yẹ pé wọ́n ń ṣe ìkà sí ara wọn, tó má ti lè rí this the slimmest excuse, chance báyìí, wọ́n á fẹ́ gbé ẹ̀bi yẹn sí orí èèyàn mi. Nǹkan tó ń ṣẹlẹ̀ mí báyìí nìyẹn. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá fẹ́ kí wọ́n mú Sunday Igboho balẹ̀, ó lè ṣe. Ṣe rí bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe wà yẹn, tó bá ní èèyàn ní àwọn ajagun, I can tell you, tá bá count 2 million, ó kéré. Tá bá count 2 million yìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ní sójà, so I'm not talking about a miscreant tó ń tẹ̀lé Sunday Igboho. Tó bá ní èèyàn kan ní sójà sí o tí ó pọ̀ ní orí ilẹ̀ Nàìjíríà yẹn, tí Ààrẹ Ọ̀nà Kakanfò ló pọ̀ jù, tí ẹ̀ ló pọ̀ jù. Ẹ wá fẹ́ believe yìí pé ó yẹ kí a dọ̀tí irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni, ká dọ̀tí ẹ̀ torí ọ̀dẹ̀ kan, ọ̀dẹ̀ kan tí ò dá kan mọ̀, olè kan tí ò mọ left from right, ká dọ̀tí ẹni tí ó ní more than 2 million soldiers for somebody tí ò ní up to 1,000 soldiers. Ṣé àárí iṣẹ́ tẹ ṣe ní that Yorùbá rubbish tẹ ṣe? Ṣé àárí ni? Ṣèbí èèyàn kan, who was that guy's name tó pe rẹ̀ ní pastor, tí yẹn náà jáde sọ pé gbogbo oògùn tí Sunday Igboho fi ń lérí pé òun lòun ṣe? Did you people debunk that till this morning? Ẹ debunk ẹ o. So tó bá yẹ pé ìyẹn ni ẹ̀mí tí Sunday Igboho fi ń mí, so who the hell is Sunday Igboho? Táwa ní Sunday Igboho tẹ́ fi ìpò yẹ kán máa wárí fún ni? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti lo OPC rí láti gba ilẹ̀ mi padà, àmì ilé mi padà. But don't let me come and be exposing my personal life here. Mo dẹ̀ mọ̀ pé àwọn OPC kankan, wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní oògùn. Wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní oògùn. Mo rí kòrókòrò ni, they no tell me. That is why tí mo ṣe sọ pé mi ò like ẹ when they come and be exposing something that they will come on. Ẹni tó bá fẹ́ ṣe oògùn fún yàn, tó bá fẹ́ kí, tó bá fẹ́ dáyàn, tó dá sẹ̀ríà fún yàn, wọn kì í polongo ẹ̀. Ẹ máa wo àwọn ìyá tí wọ́n ní agbára yẹn, ẹ bá ìfọwọ́ tì wọ́n lórí, wọ́n kàn máa ṣe báyìí, wọ́n kàn máa wọ̀nyí, "Ìyá mi, ẹ má bínú. Ah, ọkọ ìyá mi, má bínú." Ẹ ní gbọ́ pín lẹ́nu wọn. Bọ̀tí wọ́n lọ́sùn, wàá rí tẹ́gùn lé ẹ, eégún á máa lé ẹ, orí á máa ṣe jọyìn, wàá rò pé maybe next, pé ẹni tó sùn sẹ́gbẹ̀ẹ́ bóyá òkú ni, bí spirit ni. That is the only thing me I don't like tí wọ́n ṣe. But a tún lè blame wọn torí olórí burúkú ni yín, ẹ máa ń tìyàn ní. Ẹ wo show jẹ́jẹ́, show tí mo ṣe jẹ́jẹ́ láti fi put to peace, tí mi ò búyàn. Tí yàn bá pè yàn ní bloody illiterate, ẹjọ́ ṣé yìí insult ni? Ṣebí wọ́n ló máa mọ̀ pé ò kì í ṣe bloody illiterate? Èmi gan tí mò ń sọ̀rọ̀, mo máa ń pera mi ní illiterate. Yes, àwọn èèyàn ló máa sọ fún mi pé, "Madam, ẹ má máa pera yín ní illiterate, ẹ̀ ń ridicule ara yín, ẹ ṣe máa pera yín ní illiterate." I call myself illiterate. Máa sọ fún àwọn èèyàn pé mi ò kà ju primary six lọ, mo kàn dẹ̀ smart ni. Kò yé yín sìn. Though I came down here and àwọn ṣe nǹkan tó yẹ, tí ó yẹ kí n ṣe, mo study mọ́ ń bí. So tí mo bá pe Sunday Igboho ní illiterate, ẹjọ́ ṣé yẹn ló máa fa sùúrùtù tí aṣẹ́wó Ajégúnlẹ̀ máa sọ pé òun fẹ́ wá stage show fún èmi, tó ní kán máa pè wọlé, kán máa ṣépè fún mi? Can you imagine? Ẹ̀yin dẹ̀ ń bínú pé wọ́n ń gbé èpè síta fẹ́yìn, but it's the same thing you are doing.
Ẹ̀yin náà ń ṣépè fún yàn ni. Even though orí yín lẹ máa fi gbé aṣáwó Ajégúnlẹ̀, orí ẹ̀ ló máa fi gbó ti ṣú ọ̀jù. Alẹ́ àná, nínú heart of heart mi, mo wò ó pé ó yẹ kó jábọ́ lórí staircase ni, kó kán lẹ́sẹ̀. Ó yẹ kó jábọ́ lórí staircase ni, kó jábọ́, kó kán lẹ́sẹ̀. Nǹkan tí mo wish fún ẹ nìyẹn. So ẹ má fi nù wá àmọ́ jẹ. Àwọn ìtàn òṣì tẹ́ wá ń pa yẹn, kò sí nǹkan tó kó gbogbo òṣì yẹn jẹ. Àwọn ìtàn wèrè yín yẹn. Ṣàngó Aláàfin, ṣé Yọ̀mádé ni wọ́n ń pe màmá Ṣàngó Aláàfin ni? I think, tí máa rántí dáadáa, ó dà pé Yọ̀mádé àbí orí Mádé àbí nǹkan kan. Ọmọ Eléǹpé ni, ọmọ Tápà ni ìyá Ṣàngó. Ó jọba ní Ọ̀yọ́, ó jẹ Aláàfin. Ẹ ṣe sunkún, ẹ ṣe sunkún gbà yẹn kẹlẹ́ gbà. Meanwhile, one of the Ṣàngós, òun ló tẹ Eléǹpé yẹn dé ẹ tó tẹ́ dó. Ṣó Yọ̀mádé yẹn àbí orí Yọ̀mádé yẹn, mi ò rántí orúkọ ìyá kábíyèsí yẹn. Ẹ jọ, ṣé ó jọ? Ẹ wo bí kíní ṣe ń ṣaná ṣàràṣàrà. Nǹkan tí wèrè yìí pè ní, tó pè ní fake lánàá nìyẹn. Ọmọ ọ̀dẹ̀, ọmọ ọ̀dẹ̀ tí yóò rí diamond rí. Ṣé orí Yọ̀mádé àbí orí Mádé nǹkan kan, ṣé orúkọ Fúlàní? Ṣé kò ń ṣe orúkọ Yorùbá? Ẹ ti rí i pé àwọn tí wọ́n ń pa ìtàn fún yín, ọ̀dẹ̀ ni wọ́n, wọn ò ní ọpọlọ. Ìgbà tí Jackman, good evening Mr. Ọláṣọjú, ẹ káàbọ̀ sà. Ìgbà tí Jackman pa ìtàn fún ẹni tẹ́ ń pè ní ààrẹ òpìtàn yín, kí ló dé tí ò bẹ̀rẹ̀ sí ní hit Jackman mọ́? Àmọ́ ìgbà tí yẹn pàtàn fún, kí ló dé tí ò hit Jackman mọ́? Àmọ́ ṣe rí ààrẹ òpìtàn yẹn, ẹ̀ alábòsí kan ni, alábòsí. Bó ṣe sọ, òun yọ̀ yí pé other people, all these miscreants ń sì wọ́n ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò, but ìjọ́ tí èmi sọ̀rọ̀ sí, èmi ò kí ń ṣẹgbẹ́ o. Mi ò sọ ẹ pé guy yẹn ti wọ 50 o. Èmi sì wà ní 56 jẹ́jẹ́ ara mi. August máa tó wọ 57, 56 ṣì ní mí. I'm still a young woman. Ìgbà tẹ́mi tó ní mo sọ̀rọ̀ sí òun, ó mà wá sọ lórí show ẹ pé òun lọ report mi fún àwọn Ọlọ́bàtálá. Ó dùn pé mo sọ̀rọ̀ sí mi, ò kì í ṣẹgbẹ́ o in age o. So that same person, ó wá ń support pé kí àwọn ìnúmẹ̀ máa jáde kó máa sọ̀rọ̀ sí ààrẹ. A dẹ̀ ń sọ fún yín pé kò right. A dẹ̀ ń sọ fún yín pé ó dàbíi pé ẹ̀ ń work towards nǹkan táwọn Ìgbò ṣe yẹn ni, àmì táwọn Ìgbò sọ, ẹ̀ ń work towards ẹ̀ ni. And that is why táwọn ò ṣe fẹ́ kí ó máa fester on. That is why táwa ṣe ń try láti pa iná ẹ̀ wípé you cannot go on like that. Ẹ̀ ń gbọ́ nǹkan táwọn Ìgbò ń sọ, ẹ̀ gbọ́ nǹkan tí kí lórúkọ máà tó sanra anyhow yìí, mo porúkọ ẹ̀ ń sìn, Nwanyanwu. Ẹ̀ ń gbọ́ nǹkan tí Nwanyanwu ń sọ wípé àwọn ò ní kúrò ńlẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ ṣe bíi pé ẹ̀ gbọ́, ẹ wá ẹ neglect yẹn, ẹ wá ń pariwo Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dẹ̀ mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ní more than 2 million soldiers. Ẹ fẹ́ pín group yẹn sí wẹ́wẹ́, ẹ fẹ́ weaken army yín. Orí yín ò dẹ̀ pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ fẹ́ weaken army yín. Ok, ó dalẹ̀ èèyàn kan, ó da OPC, the first one kankan. Tí wàhálà bá dé ilẹ̀ Yorùbá ní èní, bàbá tí ó kúrò, mo gbọ́ pé wọ́n ní bàbá yẹn ti ṣaláìsí. Ṣebí ìgbà tí bàbá yẹn tí wáá pé kò kúrò tẹ́lẹ̀ náà, tí bàbá yẹn dẹ̀ wá ṣe aláìsí, ṣebí èèyàn kan náà ló máa head ibẹ̀, ibi tí bàbá yẹn, ipò tí bàbá yẹn filẹ̀, ṣebí èèyàn kan náà ló máa head ẹ̀. So ẹni tí wọ́n ti ẹ̀ dà tẹ́lẹ̀ tẹ́ ló dà, kò sọ fún yín pé òun fẹ́ kú. Ó ṣe wá jẹ́ ìlẹ́ fẹ́ kú, ẹ fẹ́ kú fún ẹni yẹn.
Ẹ fẹ́ weaken army yín. Ẹ understand iṣẹ́ tí àwọn Ìgbò ń fi sí yín lórí. Ẹ fẹ́ weaken army yín. Orí gbogbo yín tẹ̀ ń ṣe Yorùbá Nation yẹn, ògún orí yín ti yí, orí yín ti yí. Ẹ mọ nǹkan tẹ́ ń rò, ẹ mọ, ẹ ní, ẹ kàn ní orí ni, but kò sí nǹkan kan tó tẹ̀lé máa rò ń bẹ̀. Ẹ fẹ́ weaken army tí a nílẹ̀ Yorùbá. You cannot do it o. You cannot do it. You cannot do it. Instead, Sunday Igboho ló máa go down. Instead yẹn, Sunday Igboho ló máa go down.
Kẹwàá máa wo incident yẹn pẹ̀lú gbogbo kótókòtó tí Gani Adams ti ń wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ là ń bọ̀ wá kí lọ́jọ́ yẹn. Tó fi di pé àwọn DSS àtàwọn sójà ṣàdédé cross mọ́tò mọ́lẹ̀ ní tógèètì ńbàdàn ní ìkọjá gúrú. Gani Adams, sọ rántí ọ̀rọ̀ tó sọ ní ọjọ́ tá a dé ilé rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Oní Sunday ọlọ́kùnrin ni ọ́, ó lé mi ò lè ṣe ń tó o ṣe. Ọlọ́jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá, abóhùn ti gbàgbé ìgbà tí
Tí Sunday, tí ààrẹ bá sọ pé Sunday, mi ò lè ṣe nǹkan tí o ṣe, ẹni tó bá ní ọpọlọ á understand ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ náà máa sọ débi tí ààrẹ ti máa sọ pé mi ò lè ṣe nǹkan tí o ṣe. Ó possible kó yẹ pé Sunday Igboho fẹ́ support ààrẹ ni pé kí wọ́n jọ kó àwọn boys jáde, kí wọ́n lọ fa wàhálà. Ààrẹ dẹ̀ fi ń yé pé òun ò àgbà ò kí ń ṣe orò bí èwe. But ẹ wo bí ọmọ Ìbàdàn, ọ̀rọ̀, ẹ má bínú ẹ̀yin Ìbàdàn wa o, ọ̀rọ̀ dùn lẹ́nu wọn, wọ́n mà yí nìke, wọ́n mà yí ní padà. Bàbá yìí tiẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ náà, kudos to him. But ẹni tó bá ní ọpọlọ ẹ á mọ̀ wípé kò ń ṣe orí òfegè ni wọ́n ti mú ọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ débẹ̀ ni. Mi ò ní lè ṣe nǹkan tó ṣe. Bóyá ó wá bá pé, "Ààrẹ, ẹ máa support wa ni o, ṣe ti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní ti fẹ́ pa wá." Ààrẹ gọ́ndẹ̀ mọ̀ pé Fúlàní kan ló ń pa wọ́n, mọ̀ pé Ìgbò ló ń pa wọ́n. Ààrẹ mọ̀ pé Ìgbò ló ń pa wọ́n. Àwọn wọn Bado boys, 99% of them, Ìgbò ni wọ́n. Ààrẹ knows. Kò yé yín? The same person táyìn ní kó wá bá yín jà yìí, ara yín náà ti jáde tó ti sọ wípé ó kó àwọn 25 people lọ síbì kan kan lọ kojú Fúlàní, pé wọ́n pa gbogbo wọn tán. Ìjọba dẹ̀ sọ wípé wọn ò rán iṣẹ́. You are now still expecting him. Bó ẹ̀yin Ìgbòho nation náà, ó possible pé ẹ̀yin lẹ́ ń pa àwọn people yẹn o. Ẹ̀yin tún wá expect pé kó kó fresh people out láti lọ bá yín jà. Who does that? Ó dẹ̀ fún yín lésì pé òun ò ní lè ṣe nǹkan tí ẹ̀yin ń ṣe o, because òun ní ipò láwùjọ. Tí òun bá dẹ̀ lọ bá yín ta fẹ́lẹ́fẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe bíi ìnúmẹ̀tẹ́ ń ṣe bíi miscreant kiri yẹn, army òun ó máa weaken. He knows. Ọ̀rọ̀ ọlọ́pọlọ ló sọ fún ẹni tí ó bá ní ọpọlọ láti gbọ́, láti lè ro ọ̀rọ̀. Ẹ̀yin expect kí ààrẹ ṣe bíi ti Sunday Igboho. Àárín ẹ̀yin ọ̀dẹ̀ ní Sunday Igboho ti lórúkọ. Sunday Igboho ò ní orúkọ kankan. Tí wọ́n bá fẹ́ lọ sí international conference ní èní, ibi táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ wọn, Sunday Igboho lè jáde kó lóun ní idea. Most of you people follow, see him as a baba baba kẹ baba kìnnìkan kìnnìkan. Ọ̀dẹ̀ ní gbogbo yín, ọ̀dẹ̀ ní gbogbo yín. Ẹ ní brain. Honestly, kò ń ṣe ebú, it's just a reality. Ẹ ní brain. Aṣẹ́wó Ajégúnlẹ̀ tó bá ti rí show mi, tún lọ ṣe show lé lórí, kó wá máa lọ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ, ọ̀rọ̀ àpọ̀dà ni. Ẹ dẹ̀ ń sọ fún Aláàfin, kọ́lọ́n kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ ń try láti sọ fún bàbá Aláàfin wípé orí wọn ò pé ni. Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn, nǹkan tẹ̀ ń ṣe nìyẹn. Ẹ ń sọ pé bàbá Aláàfin tó fún Gani Adamu ní oyè yẹn, wípé orí wọn ò pé ni. Nǹkan tẹ̀ ń sọ nìyẹn. Ẹ ń sọ ti bàbá yẹn ni.
But nǹkan tẹ́ fẹ́ jẹ kò jẹ́ kẹ́ gbọ́n. You cannot think. Bàbá mọ reason tí àwọn fi fi Gani Adams jọba. Kò yé yín? Bàbá mọ reason tó fi fi Gani Adams jọba. Wọ́n mọ̀ wípé Sunday Igboho is a cold-blooded killer. Wọ́n mọ̀ ni wọ́n ṣe fi jẹ́. Wọ́n mọ̀ pé táwọn bá fi jẹ́, tí ẹ máa ju tàfọ̀njá lọ. They know. So brother mi Omíyalé, don't be too emotional. Ẹ káàbọ̀, Mr. Ajibola Àṣekore. Ẹ má bínú o, ẹ mọ̀ pọ́n ní Fúlàní ni mí, tó bá dọ̀la wá ní Yíbò ni mí. Kò yẹ yín sìn. Brother mi Omíyalé, má wà too emotional. Mo mọ̀ tíyàn bá gbà fún yàn, èèyàn máa ń wà emotional at times, but look into Sunday Igboho's case pé kí ló dé tó ṣe ń rán yín jáde láti lọ bú Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ló fẹ́ fún yín ní Yorùbá Nation ni? Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè fún yín ní Yorùbá Nation. Kò yé yín? Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè fún yàn kankan ní Yorùbá Nation. Sunday Igboho ò lè fún yàn kankan ní Yorùbá Nation. Àti wípé Yorùbá Nation ló sọnù níbì kankan. Àwọn Yíbò tí ẹ̀yin bá ṣe yẹn, àwọn ni wọ́n tẹ Yorùbá Nation yẹn rí, àwọn ni wọ́n balẹ̀ Nàìjíríà jẹ́, àwọn ni wọ́n truncate regional system of government, àwọn ni wọ́n fà á tí ilẹ̀ Yorùbá ò fi lọ sókè. Tẹ́yìn Yorùbá dẹ̀ kì í ṣe ọ̀dàlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àwọn yẹn kọ́ ló yẹ kẹ́ máa bá ṣe. Tẹ́yìn Yorùbá kì í ṣe oníjẹkújẹ òṣìkà nílẹ̀ Yorùbá, ẹ ní mọ̀ pé the Northern Protectorate and the Southern Protectorate ló make Nigeria. Kẹ́yìn wa máa sọ pé ẹ̀yin àti South nìkan, because Igbo inú South ni wọ́n wà, ẹ̀yin àti South nìkan lẹ fẹ́ máa ṣe, ẹ̀ ní bá North ṣe. So báwo ni ẹ ṣe fẹ́ pín kátẹ̀ ní ẹ fẹ́ secede? Báwo lẹ ṣe fẹ́ secede? Báwo lẹ ṣe fẹ́ secede? So ẹ ti rí pé olè níyín, àti wípé ẹ ń gbọ́, ẹ̀yin ni ẹ fẹ́ recapture ilẹ̀ yín, ẹ fẹ́ máa dájẹ́ nǹkan tó wà ní orí ilẹ̀ yín, but ẹ ń gbọ́ tí ẹ̀yà kan sọ pé àwọn ò níbi kankan lọ, they are going nowhere, that they are buying Yorùbá land and nobody can tell them to go. Ẹ dẹ̀ sọ̀rọ̀ sí wọn, ẹ sọ̀rọ̀ sí wọn. Ẹ ti rí pé fake ní. Kí Sunday Igboho lajúlẹ̀ kó rí gbogbo ìbàjẹ́ tí Nnamdi Kanu ṣe sí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn buses tó jó yẹn, gbogbo àwọn ilé tó jó yẹn, gbogbo ìbà tó fẹ́ pa Tinubu, tó dẹ̀ ń ṣe ṣó tó ń sọ pé àwọn tí wọ́n kú ní civil war, wọn ò tí ì sọ fún àwọn pé káwọn forgive Yorùbá people, wọn ò tí ì sọ fún àwọn káwọn forgive family Awólọ́wọ̀. Ẹ̀yin dẹ̀ ló ń bá irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe. These same people dẹ̀ ń sọ fún yín pé ní gbogbo Nàìjíríà yẹn o, 13 states ní tiwọn, ó dẹ̀ ka Ondo State mọ́. Ẹ dẹ̀ ṣe ń bá irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe. Ẹni ní Gúnmi, ṣé Ìgbò ni àbí Fúlàní? Sunday Ìgbòho ẹ ó ṣiṣẹ́ fún Gúnmi. Ọ̀dẹ̀ ní ẹ̀ẹ̀kan ẹ lójú ẹ̀ fi ríran. Sunday Ìgbòho ṣiṣẹ́ fún Gúnmi. If you don't know, you know. If you don't know, you know. Ẹ wo yẹ tí mo ti ń sọ pé Nwanyanwu, ara àwọn tí wọ́n ń ṣe wàhálà ẹ tí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, tí wọ́n sponsor gbogbo nǹkan tó ń go on yìí ní èní, ṣé ẹ rí pé Nwanyanwu ni? Mo ti ń sọ fún yín tipẹ́ pé Tony Nnadi, olórí burúkú kan ni pé ó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ ni, wípé gbogbo àwọn tírélà tẹ́ ń rí tí wọ́n ń kó àwọn èèyàn wọlé, àwọn Haúsá ti ń lé àwọn Yíbò ní ilẹ̀ Haúsá. Àwọn Yíbò tí wọ́n lé nílẹ̀ Haúsá, tí wọ́n ti bí sílẹ̀ Haúsá, táwọn náà ò mọ ìlú wọn, wọ́n tí wọ́n mọ ibi tán máa lọ ní Tony Nnadi ń rọ́ wá sí ilẹ̀ Yorùbá. Did I not tell you? Did I not tell you people? Ìgbà tí Tony Nnadi ti ń lanu pé Lagos State nísìnyí wípé it's so overcrowded, we have 40 million people in Lagos State. Mo wá ṣe show yẹn, mo sọ fún yín pé 40 million people sí l'Ékòó. Tony Nnadi ti ń calculate pé àwọn máa kó 20 million people tó ti wà ní North, àwọn Ìgbò tó ti wà ní North, ó fẹ́ kó wọn wọ́ sílẹ̀ Yorùbá ni. Sunday Igboho wá ń distract yín.
Ẹ̀yin wá ń rí Sunday Igboho àṣeyàn, ẹranko lásán lásán ní Sunday Igboho. Tó bá máa kú lẹ máa kú. Tẹ́ bá ti ready àti lè give, ẹ ready àti lè take now. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí ẹ̀yin wá sọ̀rọ̀ sí yìí, èmi tẹ́ wá sọ̀rọ̀ sí, tẹ́ wá ẹ mọ̀ pé I no dey fear face, I no dey fear face. Ẹ̀yin lẹ rí Sunday Igboho bí èèyàn. To me, when I look at Sunday Igboho, ìgbẹ́ ìkérégbè ló jọ, ìgbẹ́ ìkérégbè òun ló jọ lójú tèmi. You don't do things like that. Ẹ bèrè lọ́wọ́ ara yín pé kí ni nǹkan tí ó ń fa ìjà, kí ni nǹkan tí ó ń fa ìjà láàárín àwọn méjì yẹn? Kí ni nǹkan tí ó ń fa ìjà láàárín torí ààrẹ kọ́, ààrẹ ò bá Sunday Igboho jà o, ààrẹ ò pìtàn. Can you even imagine? Can you even imagine? Ẹ ń sọ pé ààrẹ wípé oyè yẹn ò tọ́ sí, pé kí ló dé tó ṣe máa pe ààrẹ ní ààrẹ? Ẹ̀yin ẹ wo Lájí Abbas náà, ẹjọ́ kí ló ń pe rẹ̀? Ààrẹ náà ló ń pe rẹ̀ náà. Wáyé tóun náà ṣe ń pe rẹ̀ láàrẹ? Ṣóun ló mọ̀ tàn jù Nàìjíríà ni àbí ilẹ̀ Yorùbá tó fi ń pe rẹ̀ láàrẹ? Ẹ wá máa sọ pé èèyàn kan ń jowú Sunday Igboho, èèyàn kan bá Sunday Igboho jàjà lára. Ẹ̀yin ò rí pé ẹ̀yin gangan lẹ̀ ń ja ìjà ìlara? Ẹ̀yin gangan lẹ̀ ń jàjà ìlara. Ṣó yóò dẹ̀ kó máa pé, ó máa pé méjì, ó máa pín méjì. Ẹ̀yin gangan lẹ̀ ń ja ìjà ìlara. Ẹ bá wa sọ fún Sunday Igboho wípé àwa fi ara mọ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó máa báṣẹ́ ẹ̀ lọ. Me, I will only come out to talk against him tí mo bá rí i pé ó ń bá àwọn Yíbò ṣiṣẹ́ láti bà ilẹ̀ Yorùbá jẹ́. But lọ́wọ́ báyìí, mi ò tí ì rí. Sunday Igboho lèmi sì ń rí i pé ó ń bá àwọn Yíbò ṣiṣẹ́, because he came out and opened his smelly mouth and be telling us that they should release Nnamdi Kanu. To release Nnamdi Kanu, come and do what? To come and do what? To come and destroy the Yoruba land more. Is that why Sunday Igboho is saying they should release Nnamdi Kanu? It is easy, oh, easy for Sunday Igboho láti sọ pé release Nnamdi Kanu. But kò easy fún Sunday Igboho kó jáde kó wá sọ fún àwọn èèyàn yìí pé òun ò fẹ́ gbọ́ orúkọ òun lórí show yín mọ́. Ẹ yé bú Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ yé bú anybody torí tòun, òun ò rán yín iṣẹ́. Ó wá rán Kóìkí jáde. Ta ló sọ fún yín pé òun tiẹ̀ ló rán Kóìkí jáde? Kóìkí kàn lè máa put peace fúnra rẹ̀, because gbogbo wa la mọ̀ pé ọmọ ààrẹ ni Kóìkí. Gbogbo wa la mọ̀ yẹn. Ẹ má fi ní wá fi mọ̀ jẹ́, we can see what is going on. Gbogbo wa la mọ̀ pé Kóìkí respect ààrẹ. So I can say categorically that Koiki only was trying to put peace. Wípé ẹ má bú, ẹ má wípé Sunday Igboho rán òun síta. I want to say that Sunday Igboho rán Koiki kankan. Tí Sunday Igboho bá rán Koiki ni, Lady K ló gbé fídíò yìí síta. Lady K àti Sunday Igboho, 5 and 6 ni wọ́n. Kò yé yín? So kò sí bí Lady K, kò sí bí Igboho ò ṣe nímọ̀ pé Lady K tún fẹ́ wá rebroadcast show tí Omíyalé ṣe. Kò sí bí Sunday Igboho ṣe nímọ̀ pé Omíyalé ó ṣe show yìí, kó dẹ̀ sọ fún mi pé jáde kó lọ put things aright, mi ò rán iṣẹ́. Ẹ wá ń sọ pé kíyàn máa wo Sunday Igboho. Who the hell is Sunday Igboho? Ẹ̀yin lẹ́ ń bẹ̀rù ẹ̀, kò yé yín? Mí pé ẹ̀ẹ́dẹ̀ ní ọpọlọ ni lẹ ṣe ń bẹ̀rù ẹ̀. That guy, tẹ bá fi Panadol sílẹ̀ tí ẹ kọ Panadol sí lára, kò lè dá mọ̀. Èmi tí lè mọ Panadol, tí n bá taste ẹ̀, màá mọ ìyàtọ̀ Panadol to paracetamol. Sunday Igboho knows nothing, he has nothing. Ẹ̀rí tó jáde náà lórí iṣẹ́ yèyé tó ń sọ pé à Ọlọ́run nìkan, olórí burúkú ni guy yẹn, olórí burúkú ni guy yẹn. Ó dẹ̀ ń dọ̀tí, ó ń dọ̀tí ìṣẹ̀ṣe. Àwọn èèyàn ò dẹ̀ lè rí pé ó ń dọ̀tí ìṣẹ̀ṣe. Ó kó gbogbo òṣì yẹn sára. Later la wá gbọ́ pé ó lọ rent ẹ̀. Ẹjọ́, ṣé kò dọ̀tí ìṣẹ̀ṣe ni? Ṣé kò dọ̀tí ìṣẹ̀ṣe ni? Tó bá yẹ pé tòótọ́ ni ológun, pé ológun gidi ni Sunday Igboho, ó máa rí pé wọ́n fẹ́ wá bọ̀ sílé òun. Ó máa rí pé wọ́n fẹ́ wá bọ̀ sílé òun. Kí ló dé tí ò rí? Kí ló dé tí ò rí?
Kìnìún àná wọ́n máa kó mọ́mú gàrí sí ọlọ́ọ̀nì, wọ́n máa níye ìgbà tó sùn lọ́gbẹ̀ wọn.
Ìgbà yẹn kò tí ì lóògùn. Ìgbà yẹn Ìbà Gani ò tí ì lóògùn nígbà yẹn kò tí ì lóògùn gbà yẹn.
Ó léyìí tí mo mú dání nǹkan, ẹnikẹ́ni tó bá ti wá bọ́ ta tó sọ̀rọ̀ ń pa rẹ̀, àwọn ìyá òṣì kan, àwọn ìyá rádaràda, wọ́n wà á gbọ́ ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, wọ́n máa pègèdè, wọ́n máa pàyájọ́ lórí àwọn ẹni bẹ́ẹ̀ láì ní da kankan. Ẹ ti ṣí èrè. Àbẹ́ ẹ ti gbàgbé ni? Ẹ mà ṣe bẹ́ẹ̀ lórí
Gígbẹ́ran, gígbẹ́ran, wọ́n ti gbàgbé gígbẹ́ran.
Nígbà tí Yèyé Dára sọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tẹ́ lọ dí Ògún, tẹ́ lọ dí gbogbo ẹ̀, ọjọ́ 7 lẹ fún kíní kan lẹ fún ọ̀tá rẹ̀ ó kú ni. Ẹ dákun, dáadáa yín ọ̀mọ̀ dà kankan lẹ́yìn ọjọ́ 7. Awíkókó náà bákan náà, ẹ mà ṣe bẹ́ẹ̀ náà nígbà tí yóò náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Gani Adams.
Ńgbàtí ńgbàtí.
Ẹgbẹ́ mi ń kọ́.
Ńgbàtí, ńgbàtí.
Ẹ mà ṣe bẹ́ẹ̀ fún ẹ náà ní kòpẹ́kòpẹ́ yìí, tẹ́ bẹ̀rẹ̀ sí tẹ́ mú gbálẹ̀, tẹ́ ń sanwó, àti ti yín ti ta àṣẹ lóògùn. Àṣẹ fùkẹ̀fùkẹ̀ ní ọ̀gá ní àtàwọn wèrè tó kó jọ.
Ara nǹkan bèbí ẹ̀dá yẹn gan.
Ẹ jọ̀ọ́, má
tó kó jọ, ẹ wá kóra yín.
Ara nǹkan gáà yẹn gan o.
Bala bala.
Ẹ má bínú jàre, advert yẹn ìgẹ́rà síbì, advert yẹn gẹ́rà síbì.
Má sọ̀rọ̀. Àmọ́ bónírèfé bá kọ̀ tí ò fi gbá mọ́, ẹ gbọ́, èyí tó ti fílẹ̀ ò ní parun láéláé.
Lóòótọ́.
Olóyè Sunday Igboho sábà wá sọ lónìí kò ń jáwọ́ nú ọ̀rọ̀ ìran Yorùbá, Gani.
Kí ló máa ń ṣe àwọn people yìí? Ọ̀rọ̀ ìran Yorùbá, what's the meaning of that? Kí ni ìtumọ̀? Kí ló ń ṣe àwọn people yìí? Kí ló ń ṣe àwọn people yìí? I don't get. Wọ́n kàn ṣáà insult gbogbo Yorùbá ni. Wọ́n kàn insult ìran Yorùbá ni. Tó bá jáwọ́, tó bá lóun òṣè kínní kan ní ìran Yorùbá, who is he? Ah ah. Ṣé family meeting ni? I don't get. Kí ni influence, kí ni effect? I don't know. Kí ni nǹkan tí Sunday Igboho lè ṣe fún wọn Yorùbá? Kò yé mi. Kí ni nǹkan tó lè ṣe? Ṣé èmi ni mi ò mọwọ́ tiẹ̀ ní kò tó? Because I don't know, because èmi rí guy yẹn bí idiot kan ni. Mò ń rí bí idiot gan ni. Mi ò mọ why tí everybody kàn ṣe rí bíi pé àní kan tẹ̀ wá sórí kí n pé ah, ayé ò tiẹ̀ já, òun sọ̀rọ̀ sólóyè Ìgbòho bẹ́ẹ̀ máa wọ̀ ṣó ìyá wèrè sọ̀rọ̀ sólóyè. Who is he? Who is he? Àbí ṣé torí pé Tinubu kàn ṣì ń wò ó ni? Even gan sef, ó ní nǹkan tí bàbá yìí sọ mí báyìí, ó ní nǹkan tó sọ mí báyìí tí mo fẹ́ sọ pé ṣé ilẹ̀ Yorùbá yẹn, ṣé ilẹ̀ Yorùbá yẹn ni wọ́n ti ṣe òkú màmá Sunday Igboho ni? I don't know. Ó kàn ní nǹkan kan tó sọ tí mo ṣe feel bẹ́ẹ̀. Ó ní nǹkan kan tó sọ. Kíyàn dẹ̀ wo irú Sunday Igboho yẹn, kó dẹ̀ sọ pé òun ló máa fún èèyàn ní, ló máa yọ Nàìjíríà Yorùbá kúrò ní. Ṣé tí Sunday Igboho bá wà real, eh? Ibi tí a ti máa mọ̀ pé fake ni. Tí Sunday Igboho bá wà real ni láti sọ pé òun fẹ́ ṣe anything fún Yorùbá, ká tẹ̀ sọ pé àní Yorùbá nation, ó dẹ̀ fẹ́ fún yàn Yorùbá nation, kò ní bá àwọn èèyàn bíi tiẹ̀ tí wọ́n ń ṣe the same thing bíi tiẹ̀, àwọn oníjàgídíjàgan bíi tiẹ̀, bíi Kúnlé Poly, MC Olúọmọ, all these people, kò ní bá wọn jà. Ó máa pè wọ́n papọ̀ ni. Kò yé yín? Wọ́n máa jọ fi ọwọ́ sowọ́pọ̀ ni láti ja ìjà yẹn. But ẹ̀yin owó ìgbà tó wọlé, àwọn ló ó kọ́kọ́ kó àwọn èèyàn síta kán máa bú wọn ni. Ó kọ́kọ́ kó àwọn èèyàn síta láti máa bú àwọn èèyàn ni. Ó kọ́kọ́ ensure pé òun bá ti Àgbẹ̀kọ̀yà jẹ́. Ó lóun fẹ́ open Àgbẹ̀kọ̀yà tòun. Ó lọ sínú igbó, lọ open ọ̀nà fún àwọn tí wọ́n wà nínú igbó tí wọ́n pa wá yẹn ni. Nǹkan tí Sunday Igboho ṣe ni àwọn èèyàn ká.
ká nǹkan tó ṣe yẹn. Àgbẹ̀kọ̀yà ló ti ń ṣọ́ igbó Yorùbá. Yes, ìgbà tí wọ́n máa dé, ó kọ́kọ́ kán gbogbo wọn légungun. Ó ní o fẹ́ establish Àgbẹ̀kọ̀yà tiẹ̀. Sunday Igboho is a baba ńlá criminal, baba ńlá criminal. Ẹ wo gbogbo sílẹ̀, ẹ wo gbogbo nǹkan tó ṣe nígbà yẹn, ẹ wo gbogbo nǹkan Sunday Igboho ṣe nígbà yẹn. Ẹ̀yin á máa jáde, á máa sọ pé this one say this woman you be mumu. Ọdẹ níyín, ẹ rí nǹkan ẹ kàn lójú ẹ fi ríran ni. Ìgbà tó dẹ̀ máa wọ igbó lọ, òkú ẹyọ kan báyìí, àmọ́ bóyá yẹn kú, bóyá wọn kàn ṣáà lé ẹ̀ síbẹ̀ ní àmọ́. Ṣé ẹ̀yin fi pé irú nǹkan tí tomorrow a rí fídíò ibi tí wọ́n ti yìnbọn pa ẹni tí wọ́n ní, ẹni tí wọ́n lé sílẹ̀ yẹn, a rí ibi tí wọ́n ti pa. Ó ní ọ̀rọ̀ tí ààrẹ sọ, ẹ sọ ọ̀rọ̀ lórí ẹ̀. Kí làárẹ sọ? Ààrẹ lòun ló ó ní òun gbọ́ pé Sunday Igboho ló pa, kí lórúkọ bàbá yìí, wípé òun gbọ́ pé Sunday Igboho ló pa. Ààrẹ nìkan kọ́ ló gbọ́, èmi náà ti gbọ́ tipẹ́. Òye yín, èmi náà ti gbọ́ tipẹ́. Apart from pé mo gbọ́ tipẹ́, èmi mọ̀ pé àwọn tí wọ́n lọ pa bàbá yẹn ẹ̀ especially bí wọ́n ṣe sọ pé àwọn fẹ́ gbé sórí, wọ́n fẹ́ gbé sí orí Ọbásanjọ́. Mo mọ bí àwọn Ìgbò ṣe máa ń bọ́n ṣe máa ń rí, bọ́n ṣe máa ń ṣe nǹkan. Tó bá ti pa Yorùbá kan, wọ́n á gbé sórí another Yorùbá ni. Sunday Igboho dẹ̀ ń bá wọn ṣe iṣẹ́ yẹn. So mi ò ṣẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́nu ààrẹ, mo ti gbọ́ tipẹ́, mo ti gbọ́ tipẹ́. But one thing is that politics is a dirty game. Kò yé yín? Politics is a dirty game. But ẹ má máa wá sọ pé politics is a dirty game o, then àwọn tó jẹ́ pé wọ́n níláárí nílẹ̀ Yorùbá, àkàn máa àwọn Yorùbá wa kàn máa bá wọn pa wọ́n ni. Mi ò trust Sunday Igboho pé òun kọ́ ló pa bàbá yẹn, mi ò trust ẹ̀. Owó tí ààrẹ ní tinú fún ẹ wò ó, ṣé ẹ̀yin ò lè kọ English ni? Ṣebí you get evidence, come show up for court. Why must I come to court? Sunday Igboho is not a good person. Do you understand? Evidence kwara. If na evidence you dey look for, evidence kwara. Tó bá lọ bá Yorùbá Wuyì, sọ fún pé evidence tí mo fún, ó mú jáde fún ẹ. Mo kí evidence sínú òbò ẹ ni. Ìgbà tí ò fẹ́ gbà, mo force evidence sínú òbò Yorùbá Wuyì ni. Lọ lọ, ó kọ́ ẹ pé ó máa, go there and get it. Èyí tá à ń sọ yìí kò tí ì rí evidence enough fún ẹ. Kí ni reason tí Sunday Igboho ṣe wọ tó ṣe sọ pé òun fẹ́ scatter organization Àgbẹ̀kọ̀yà? The same thing ló fẹ́ ṣe pẹ̀lú OPC now. You people use your brain now. The same thing ló fẹ́ ṣe pẹ̀lú OPC. Ẹ lọ gbọ́ fídíò tí bọ̀ yìí sọ. Ó ní àwọn ààrẹ ọ̀nà kakanfò pé wọn pé ikú jálajàla náà máa ń kú. So why is he then expecting Ààrẹ Ọ̀nà Kakanfò to come out? Ṣé ó fẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kúkú jálajàla ni? Ṣé kò fẹ́ kí òpin wà nú pé àwọn ààrẹ wa máa ń kú jálajàla ni? Ṣé kò fẹ́ kí òpin wà rẹ̀ ni? In this same video, guy yìí ní wọ́n ti wípé wọ́n máa tó gba restructuring, pé wọ́n ti ń ṣe, wọ́n ti ń discuss bill yẹn ní house, wípé wọ́n ti ń discuss bill yẹn. So when you know that wọ́n ti ń discuss bill yẹn, kí ni reason tí a ṣe ń sọ pé káàrẹ̀ jáde kó lọ ṣe kí ni, kó lọ dá bill rú or what? Ẹ lo brain yín now, ẹ lo brain yín. Fídíò tó ń dẹ̀ gbé jáde, àmì audio tó ń gbé jáde, audio ìgbà tí everybody believe wípé PDP àti APC ló jọ ń ta ni. So then you can say Ààrẹ was playing politics. Yes, you can say he was playing politics. It's a dirty one, but it's politics. Politics is always dirty.
Kò yé yín? Tó bá yẹ pé ọ̀rọ̀ tó sọ ní àná ni, irú èmi, mi ò ní jáde, máa sọ pé bóyá ó hate on Sunday Igboho ni. But ó sọ nígbà tí wọ́n ń play politics ni. Ààrẹ náà believe wípé the same politics tí àwọn ti ń play bọ̀ with APC and PDP ni wọ́n ń play. Wọ́n mọ̀ pé àwọn Ìgbò ní agenda tiwọn. Kò yé yín? Àwa believe pé Sunday Igboho náà kò mọ̀ ń gbà yẹn ni, but pẹ̀lú èyí tó ń ṣe tó tún wáyà tó sọ pé kí wọ́n release Nnamdi Kanu, ẹ ti mọ̀ pé Sunday Igboho bárakú ló létí ẹ̀. Ṣé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ pé kán release Nnamdi Kanu, kí ló dé? Ṣé kò irritate ẹ̀yin Igboho nation ni? Ṣé kò irritate yín ni? Kò ní lè irritate nítorí gbogbo yín jọ mọ̀ ń pa olè tẹ̀ ń jà yẹn ni. Kò yé yín? So ẹ̀yin èèyàn, ẹ ní kí Sunday Igboho wá sọ pàtó nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ààrẹ. Ẹni kó wá sọ, ẹni kó wá sọ wáyé tó ṣe ń á lọ á ṣe bíi pé àwọn ń parí ìjà, àwọn ń ṣe kinní kan. Owó tí ààrẹ ní Tinubu fún Ìgbòho, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, lọ bèrè lọ́wọ́ ààrẹ. Èmi gan mọ̀ pé Sunday Igboho ń negotiate fún owó. Sunday Igboho ń sọ fún àwọn èèyàn, ẹni tó negotiate on behalf of Sunday Igboho, ó ní tí wọ́n bá fún àwọn ní owó yẹn wípé Sunday Igboho máa jáde, ó máa sọ fún àwọn èèyàn pé kán lọ dìbò. Kò yé yín? Ó sọ nínú audio yẹn that tí wọ́n bá fún Sunday Igboho ní that amount of money, tó dẹ̀ yẹ pé owó tó tóbi gidi ni, ó ní Sunday Igboho máa sọ fún àwọn Ìgbòho nation pé kí wọ́n lọ dìbò. Ẹni yẹn tún béèrè lọ́wọ́ ẹ pé ṣé tá a bá fún, ṣé ó máa sọ fún àwọn boys yẹn pé kán dìbò? Ẹni yẹn ní bẹ́ẹ̀ ni, tó bá mú owó yẹn wá ní ẹni pé Sunday Igboho máa announce ẹ̀. Ẹ sọ fún Sunday Igboho pé kó wá fi gbogbo nǹkan tó ẹ á mọ̀ pé onírọ́ ni o, á mọ̀ pé onírọ́ ni Sunday Igboho. Ó lè fi gbogbo ìgbésí ayé ẹ̀ wá búra, but kò báyìí tí ẹ fi ìgbésí ayé ẹ̀ búra o, èmi ò ní kó jẹ́, because èmi mọ nǹkan tí èmi ní lọ́wọ́, mo dẹ̀ mọ nǹkan tí mo gbọ́. Ẹ gbogbo ẹni tẹ́ dẹ̀ ń jáde tẹ́ wá ń sọ̀rọ̀, some of you, ẹ mọ̀, ẹ mọ̀. Ẹni kí ni reason tí Sunday Igboho ṣe ń bá ààrẹ jà? Ṣé ààrẹ ló fẹ́ fún wọn ní Yorùbá nation ni? Ṣé ààrẹ ló fẹ́ fún wọn ní Yorùbá nation ni? Ṣé wọn mọ̀ pé constitution làárẹ̀ ń tẹ̀lé ni? Ṣé Sunday Igboho believe wípé Banana Republic ní Nàìjíríà ni? Tí Sunday Igboho bá fẹ́ràn Tinubu bí ẹ̀yin Yorùbá nation fẹ́ máa put ẹ̀ sìn pé ààrẹ yẹn ní ọ̀tá Tinubu, ṣé Sunday Igboho máa la inú rúnrún ẹ̀ tó máa sọ pé kí wọ́n release Nnamdi Kanu? Ṣó máa sọ? Kò ní sọ, because ó yẹ kó mọ̀ wípé ọ̀tá kan tí Yorùbá ní òun ni Nnamdi Kanu. Nnamdi Kanu dẹ̀ ó dẹ̀ promise Nàìjíríà wípé tí àwọn èèyàn bá dìbò fún Tinubu, wípé Yorùbá máa suffer nǹkan tó máa ṣe fún Yorùbá. Ṣé Sunday Igboho gbọ́ yẹn ni? Ṣé kò gbọ́ yẹn? So kí gbogbo ẹ̀yin Ìgbòho nation kẹ́ kó sì lọ. A máa continue audio yìí. A lè change mind wa o, ṣe mọ̀ pé a máa change mind sometimes, a lè change mind wa, but mo wish láti continue audio yìí. A ní fún Sunday Igboho or anybody láyè kí wọ́n insult àwọn tí wọ́n bá tábà rí pé wọ́n ní audacity láti kojú ọ̀tá. Sunday Igboho ní audacity. Tó bá ní audacity ni, kò ní máa ṣe kúbẹ́kúbẹ́. Èmi tí mo jóbìnrin gan, mi ò lè ṣe kúbẹ́kúbẹ́. Ṣé rí aṣẹ́wó Ajégúnlẹ̀ tó wà ń bẹ̀ yẹn? Ó sì ní àyà ju Sunday Igboho lọ. Aṣẹ́wó Ajégúnlẹ̀ tẹ̀ ń wò yẹn, Yorùbá wuyì láṣẹ́wó Ajégúnlẹ̀ o. Ṣé rí aṣẹ́wó Ajégúnlẹ̀ Yorùbá wuyì yẹn, ó sì ní àyà ju Sunday Igboho lọ. Sunday Igboho ò ní àyà kan. Ṣé pé nígbà tí wọ́n sọ pé ó lóògùn, ó ṣe kíní kan, mo jáde, mo sọ mo ní Sunday Igboho lóògùn. Mo dẹ̀ sọ fún yín wáyé tí mo ṣe sọ pé kò lóògùn. Wọ́n ní Sunday Igboho láyà, mo ní Sunday Igboho láyà, he is just a stupid human being, kò láyà. Èmi jáde, èmi tí mo jáde tí mo sọ̀rọ̀ pé kò lóògùn, wọ́n dẹ̀ bọ́ọ̀sẹ̀ pé kò lóògùn, because nǹkan tí Sunday Igboho wà tó wọ̀ yẹn, òjò ò gbọ́dọ̀ pamọ́ lára.
Ìjọ tó dẹ̀ wọ, òjò pamọ́ lára. Ká ní pé Sunday Igboho wọ inú Oǹdó lọ, àbí kó wọ àbí inú àwọn Èkìtì, ìlú àwọn ìlú kan lẹ́kìtì yẹn, ó wọ lọ, tí wọ́n mú ẹyin tó ń sọ lu Sunday Igboho, ó lè di aáyán. I am not taking it easy. Don't tell me to take it easy, because many of you yesterday that are saying take it easy, take it easy, at Ashawa Ajegunle show, you were sending my video to her. Ah, ó ti jáde fún yín. You were say that woman is ó gbéraga, that woman ò ṣe kíní kan. That if you cannot get into somebody's arena, àbí ẹ mọ nǹkan tẹ́ máa fi yàn ṣe lè máa parí pé ó ní ìgbéraga. Sunday Igboho tó ń ruga kiri, tó ń you know tó ń ṣòṣì kiri yẹn, ẹ̀yin fi pé kò ní ìgbéraga. Ṣé ààrẹ ń ṣẹgbẹ́ Sunday Igboho ni? Àbí irú ọmọ tó wá ń sọ̀rọ̀ yìí ń sì tó gbogbo ọ̀rọ̀ tó sọ kò ní ìgbéraga? Ó tiẹ̀ sọ ní ọ̀rọ̀ yẹn pé Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìgbéraga. Ẹ wo, ẹ wo, ẹ wo igi Musa gbárí. Táwa ló ní ìgbéraga? Ṣé ààrẹ ni àbó òun? Ẹ lọ bèrè lọ́wọ́ Sunday Igboho wípé kí ni reason tó ṣe ń jà. I put it to Sunday Igboho that security contract tí wọ́n fún Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, òun ló ń bí Sunday Igboho nú. Wọ́n mark àwọn ọmọ ẹ̀, wọ́n mark àwọn ọmọ ẹ̀ like mad. Ṣé bí bọ̀bọ̀ yìí wà níbi tí wọ́n ti ń yọ ìbọn lára àwọn boys Sunday Igboho tó ń yọ ìbọn lára ara wọn nínú ilé Sunday Igboho? Was he not there? Was he not there? So you are telling us that maybe we are now Yoruba. You don't know that we are the same Yoruba when you people were insulting me in Ashawa Ajegunle platform. Were you not there? You were there. A whole lot of you were there. Gbogbo ilẹ̀ wà ń bẹ̀. Tẹ́ ń bú mi, ẹ̀dẹ̀ bú mi dáadáa. Ẹ tún pè wọlé, ẹ tún ṣépè fúnra yín. Ẹ rò pé mi lẹ̀ ń ṣépè fún, ẹ ṣépè fún mi. You understand? Ẹ ṣẹ́ ìpè fún èmi. Nǹkan tó ṣe yẹn, Sunday Igboho ló máa jìyà. Mi ò dẹ̀ ní purọ́ mọ́. Fact ni máa gbé jáde. Máa gbé fact inú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, máa gbé fact yẹn jáde. Ẹ̀yin náà ẹ lọ rò ó. Kí ni reason tí wọ́n ṣe ń jà? Tó ń bá ti mọ̀ pé bill àti restructure Nàìjíríà ti wà ní house already, kí ni kí Ààrẹ Ọ̀nà Kakanfò jáde fún? Kí ni kí Ààrẹ Ọ̀nà Kakanfò jáde fún? Ẹ béèrè lọ́wọ́ Sunday Igboho now. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n sọ pé Sunday Ààrẹ Ọ̀nà Kakanfò ò jáde. Ẹ béèrè lọ́wọ́ wọn, kí ni kó jáde fún? Ṣé kó sọ pé kó má pass bill ni? Tí kò bá ń ṣe pé Yíbò lẹ́ ń ṣiṣẹ́ fún, tí ò bá ń ṣe pé Yíbò lẹ́ ń ṣiṣẹ́ fún, why tẹ́ ṣe máa sọ pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò jáde now, tó yẹ pé Tinubu ti wà ń bẹ̀ within one year, ó dẹ̀ ti pass, wọ́n ti ń sọ̀rọ̀ bill yẹn already within one year? Kó jáde kó ṣe kí ni? Ọ̀rọ̀ tó sọ, audio tẹ̀ ń gbé kiri, audio ìgbà politics ni. Yes, ó play dirty. Politics is a dirty game. Wọ́n máa ń play dirty nínú politics ni. Kò yé yín. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá gbé audio yẹn síta, ẹ́ o lè níyín, o lè òun níyín, o lè níyín, o lè dẹ̀ máa pa yín ni. O lè ní Sunday Igboho. Kò yé yín. O lè ní Sunday Igboho. Sunday Igboho ti tẹ́ lọ́wọ́ irú èmi yìí, ó dẹ̀ ti fi àtẹ́tẹ́ dì. Ìjọ tí Sunday Igboho bá ní kí ẹ máa sọ̀rọ̀ sí àwọn Ìgbò tó láwọn ò ní fi lẹ́yìn lẹ̀ ẹ́, ìgbà ẹni máa bẹ̀rẹ̀ sí ní respect ẹ̀. Àti ààrẹ tẹ́yìn sọ pé maybe ó ń hate Tinubu, ṣe kínní, àtìgbà tí Tinubu ti wọlé, ṣẹ́yìn gbọ́ kí ààrẹ túbú Tinubu? Èmi ò tí ì gbọ́. Tẹ́ bá gbọ́, kẹ́ jù sí mi, kẹ́ jù sí olórí burúkú tó ju audio yẹn sí group tí mo wà. Ó believe pé tí n bá ti gbọ́ pé ààrẹ bú Tinubu, ààrẹ ṣe kinní kan kinní kan, wípé màá bẹ́ síta, màá bẹ̀rẹ̀ sí ní bú ààrẹ. I don't roll that way. Mo máa wo ọ̀rọ̀ ni, ṣé nǹkan tó yẹ. Mi ò kí ń dá sọ̀rọ̀ anyhow. Tẹ bá wò mí lórí Facebook yìí, mi ò kí ń dá sọ̀rọ̀ anyhow. Ó lè ní Sunday Igboho, kò yé yín. Tí kò bá dẹ̀ wà careful, tó bá fẹ́ ṣe òṣì this time, Wọ́n máa arrest ẹ̀, ó dẹ̀ máa kú sẹ́wọ̀n. Tẹ́ ẹ bá like èyí tí mo sọ yìí, ẹ̀yin náà tó bá ti fẹ́ kú, tó bá ti fẹ́ pa, ẹ lọ gba kú ẹ̀ kú, kẹ́yìn náà kú dànù. Ó ṣe ẹ̀yin tẹ́ ń wò wá, àwọn olórí burúkú Yorùbá Ìgbòho Nation. So ẹ ṣé, ẹ̀yin èèyàn tí ẹ wá wò wá, a tún máa rí yín ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Have a good night, bye.